With powerful quotes. So I'm using this medium to call our elite global ambassador in person of Ambassador Angus Aludari. You can have the floor, sir.
Thank you, Ambassador Shehu Solu Eleyinla, and the host of other top leaders, early bells, committed champions, dedicated pro connectors in the house. You are all welcome. I appreciate you all, and I proudly appreciate those of you who have been consistently empowering yourself by attending daily trainings, daily cell meeting. Congratulations. That is just what it takes. Learning and doing. Consistency, they say, is the key. Mo kí wa kú àárọ̀, mo dẹ̀ kí wa kú oríire. Gbogbo àwa tá a wà níbí lónìí. Saturday ní ọjọ́ tí ó yẹ kí cell meeting kó máa kún jùlọ. Saturday. But I've realized pé Saturday gan ló máa ń drop jù. It's unfortunate pé Saturday, when those people that claim they are busy, they don't have time, are supposed to join, that's when they now decide to oversleep. They feel like, "Ah, thank God it's Friday, thank God it's Saturday." They sleep off. It's unfortunate. Maybe you do not know. If you are sleeping for 8 hours every day, by the time you are 60 years old, take a look at it. Out of your 24 hours, 8 hours from 24 hours, that is one quarter. One quarter of your 24 hours. Tá a bá pín 24 hours wá sí ọ̀nà mẹ́ta, 8 hours kó ìdá kan. So ìdá kan nínú ìdá mẹ́ta tẹ́yìn bá fi sùn, ó mean pé by the time you are 60 years old, ìdá kan nínú ìdá mẹ́ta náà ó ti fi sùn. By the time you are 60 years old, practically it means you have slept for 20 good years. 20 years. That is why even though some medical experts will tell you you need full 8 hours sleep, I'm telling you, if you sleep less than 8 hours and you use it for productive purpose, you sleep between 4 to 5 hours, in as much as you do other aspects of what it takes to be healthy, you will still be healthy. You must not necessarily sleep for 8 hours. Highly successful people don't have straight 8 hours sleep. They may find a way to break their sleeps. They may find a way to enjoy short semester. I mean siesta. Ẹ mú jẹ́ ká máa fi gbogbo òru wa sùn. Àárọ̀ kùtùkùtù tẹ́yìn bá jí láàárọ̀ tó sin lọ́wọ́ ọba rẹ tán. Àlùbáríkà máa ń bẹ́ẹ̀ bí tẹ́yìn bá ṣe láàárọ̀ kùtùkùtù yẹn. Mọ́mọ́ lọ fi sùn. Many people that are not here right now, they are just sleeping, feeling that it is a Saturday, so they must just sleep like hell. It's unfortunate. Tomorrow, such a person will be complaining about government, will be complaining about his family. The person will be blaming the economy, the current economic situation of Nigeria for his personal wrong choices, wrong decisions, laziness. Gbogbo àwa tá a wà níbí, mo kí wa kú oríire. Saturday's training is a special one that I'm supposed to take my time. We call it Success Masterclass. I pity those people that are not here today. I pity those people that are not here. And those of you that are here, that joined just because somebody called you first, it's a pity too. It's a pity. That's something that you need, you seriously need. Nǹkan tá a ní láti tún ìgbésí ayé wa ṣe, èèyàn ló wá ń rán ẹ létí.
Ṣé rántí kan tí mo sọ lánàá? Ìwọ gan ló yẹ kó máa pè ní bàbá ọkọ mi ò serious. Bàbá ọkọ mi ò serious. Ayọ̀pọ̀ obìnrin ni ọ́, ìyá ọkọ mi ò serious. Something that you need to transform your life. Something you're supposed to be looking out for. You're supposed to wake up as early as possible, kó tí máa prepare table rẹ. You are now waiting for your leader. Leader mi máa pè mí, ó sùn lọ. Your leader is now your alarm. It's a pity. It means you are not really decided yet to transform your life. You are not really decided yet to transform your life. So guys, by God's grace, this morning, we're going to be having a very special form of training. A very special form of training. Why am I giving this training that I'm giving today? That is a reason. That is a strong reason. I noticed, I said it in my earlier training yesterday. I said, I noticed some people have been around in this business for a while and they are not really moving forward. And when you take a look at it, there seems to be working, there seems to be trying their best, but obviously their best was not enough. Àwọn tá à ń sọ yìí, wọ́n ń gbìyànjú, wọ́n wá sọ́fíìsì, wọ́n participate in activities, wọ́n attend the training, but training yóò lápa lára wọn. Training yóò lápa lára wọn. Ara nǹkan kan tó kọ́ máa ń fà á ni pé téèyàn bá attend the training, àníyàn wọn gan-an ló fi ń attend the training. So wọ́n attend the training pẹ̀lú àníyàn pé mo fẹ́ kẹ́kọ̀ọ́. Ó wú ọ lórí, ó yá ẹ lórí fún ara rẹ ló wá ló gbéra rẹ wá attend the training. Like some of you click the link to be here this morning. Kìí ṣe ìwọ tí wọ́n ẹsẹ̀ pè. You only attended reluctantly just to satisfy that your sponsor tó rán ẹ létí yẹn. Wàhálà leader ipò ẹ̀ sáà jẹ́ kí n join kọ́ mọ́ bá sọ mí lẹ́nu. You are not really there to learn. You are only there to mark attendance. So whatever thing they are saying may not sink. If it sinks, it may not sink very well. Kò wá láti inú ọkàn rẹ láti kẹ́kọ̀ọ́. Some of you right now, you are probably lying down on your bed and you are relaxed. You just put your phone like this. Ò ń kẹ́kọ̀ọ́ náà nù o. Níwọ̀n tó yẹ kó wọ́ table, kó tó gbé fóònù rẹ sórí table kan in one corner of your room. If you don't have a table in your room, go and use your dining table. Go and use your kitchen table. Use your stool. Just sit down in a position of somebody that wants to learn. With your jotter by your side, your notebook, your thick back notebook. Even with my level in the business, I have thick back notebook tí mo ń kọ nǹkan sí. Ẹ wo nǹkan ló kún gbogbo inú rẹ̀ yìí. This one is even full. I have a very thick diary that I also use to jot. I have another jotter here. I take good notes of trainings from people that are better than me. What is your countenance to training? What is your attitude to training? Are you really attending training with open mind to learn, to discover something that will change your life? Or you are just attending training for attending sake? You are always relaxed. You are multitasking. Multitasking is rubbish. It's a lie. You are learning and you are busy doing something. You are busy. Àtẹ̀gbọ́ ìjọ tó wà lẹ́nu iṣẹ́ tó ń dọ́gbọ́n láti kọ́. Èwo tún níjọ́ Saturday tó lọ bí iṣẹ́? So we all must have the right attitude to learning. So wherever you are right now, I want to know those of you that are in position of learning.
I am ready. I am really ready with my notebook and biro in my hands, hoping, anxiously hoping to gain something that will change my life. Type, "I am ready." Type, "I am ready." Ìwọ tó bá mọ̀ pé òun tí òun retí láti kọ́ ẹ̀kọ́ kan tó máa change life ẹ̀, òun wá bó wàá ṣe discover nǹkan kan lónìí, tá tún speed ẹ síwájú. Every training that you get propels you forward towards your dreams. Every single training that you get, I am ready. I am ready. Is this the only people that are really ready? Can you see some people, they only join this cell meeting. If they are not here in mind. They only join the cell meeting. They are not even listening. They only join just for their leader to see pé ọkọ̀ òun wà ńbẹ̀. I love that. Champion Mida said, fully ready. Fully ready. Ready. This training I want to give today is a training that I've been giving for over 7 years in Kwara State here and on the net for the past 7 years, even more than that. This training that I want to give has really produced as many leaders. Àwọn leaders tẹ́ ń wò lókè lónìí nínú àwọn tí mo train tí wọ́n ti wà successful, that are doing well. The training I'm about to give right now is part of the training I gave them years ago, and it has to do with leadership. If you are really following, type leadership. Leadership. I can still see a very low number of partners. I won't tell you to go and call your success line. I won't tell you to go and call your success line. Reminding you every day to call your success line is stupidity. I posted something on my WhatsApp status yesterday. I said, doing something that takes you away from your dreams is stupidity. That's the meaning of stupidity. Ẹni tó bá lẹ́yìn stupid, ẹni tí bá ń lọ ń ṣe nǹkan tí ó gbé jìnnà sí ọ̀la rẹ̀, tí lọ ń ṣe nǹkan tí ò ní jẹ́ kó ṣàṣeyọrí nínú ayé, òun ló stupid jù. Àmẹ́ni tó gbọ́n jù, òun lẹni tí bá ń ṣe nǹkan tí ó mọ̀ sún mọ́ ọ̀la rẹ̀, ẹni tí bá ń ṣe nǹkan tí ó mọ̀ sún mọ́ àṣeyọrí rẹ̀, òun lẹni tó gbọ́n, òun lẹni tó smart. If I should ask any one of you now, how many of you here wants to go to heaven? Everybody, you say you want to go to heaven, but you are consciously committing sins. Ò ń dẹ́ṣẹ̀, ó dẹ̀ mọ̀ pé tó ń ṣe yìí, Ọlọ́run lòun ò fẹ́. Whether you are a Muslim or a Christian, what God did not want, you are doing it and you know it is wrong and you are doing it. Then you are stupid. That is stupidity. But when you know what God said he did not want and you stay away from it, then you are smart. You are the smartest person on earth. You know you need training to get to the top, and they have to remind you before you attend. You are stupid. I'm sorry to use that word, but I just have to tell you the bitter truth because I know there are some elderly people here. But this is not about age. This is about principle to success. This is about principle to success. There is no secret to success. There are only systems to success. It becomes secret to those who did not know it. Once you know it, it's no longer secret. Leadership. Who can tell us what is our company's products? What is our company's products? Our AIM Global's real product. Who can tell us the AIM Global's real product? The AIM Global's most important product. Real, I mean real product. Who can tell me? God bless you. Yes. Mo ti rí àwọn leader tó jiná. Àwọn leader tó rí wọ́n pé tó jiná, àwọn ni wọ́n ti ń sáré sọ yẹn. You know yourself. Yes. People, people, people is our real product.
Our real product is not C247. Excuse me. Our real product is not C247. Our real product is not C247. Our real product is not Restore Life, Choleduz. Our real product is people. Èèyàn gangan ni product wa. Èèyàn. We are in the business of building people to become leaders. We are in the business of building leaders. They say the more products like C247 or coffee that you sell that will get you to the top. It is the more leaders that you can create, the more leaders that you can develop that will get you to the top here. Now, can you give of what you do not have? Never. Never ever. You can never give of what you do not have. Èèyàn tí ó bá produce leader, òun náà gbọ́dọ̀ di leader. Yóò kọ́kọ́ pinnu lọ́wọ́ ara ẹ̀ pé mo fẹ́ di leader. Mo fẹ́ di leader sẹ́, mo fẹ́ da síwájú. Èèyàn tó bá fẹ́ produce leader, yóò pinnu pé èmi náà fẹ́ di leader. Èmi náà fẹ́ di leader. Are we together? If you are really following me, type yes, yes. If you are really following me, type yes, yes. Yes. Very good. Yes. Mo fẹ́ di leader. Mo fẹ́ di leader. You want to become a leader, type yes, yes. Mo fẹ́ di leader. Ẹni tí ó bá di leader yóò pinnu ni, ó kọ́kọ́ pinnu pé mo fẹ́ di leader sẹ́. Èmi ò fẹ́ jẹ́rò lẹ́yìn mọ́. Mo fẹ́ da síwájú nínú business yìí. I want to become a professional. You remember the story? Remember the story of Eric Worre? Eric Worre gbà tó ń join the business. Eric Worre today that have a private jet, a networker that has a private jet, is, in fact, I can boldly say is the most popular networker in the whole world today. Eric Worre is the most popular. Ó ṣòro kẹ́ni networker máa mọ Eric Worre lónìí. Tó bá ṣe poll pé who is the most popular networker in the world today, is Eric Worre. He has a private jet. But he said he was once struggling, tó wọ́n mọ anything, tó ń struggle. Òun wá rẹ́ nìkan, ó wá jẹ́ expert. He is a professional. Wọ́n wò pé ah, á jẹ́ kó ní ìmọ̀ kan táwọn èèyàn máa ń mọ̀ tó máa fi di professional. Ó wá pinnu pé òun náà fẹ́ di professional. Ó wá ń tẹ̀lé nìyẹn káàkiri. Ẹnìyẹn lọ build the business, ẹnìyẹn wà nílùú kan. Eric Worre has to leave his own town. Ó kọ lẹ́tà sí, ó kọ mail kó jọ event tó fẹ́ ṣe níbi báyìí níjọba yìí. Òun fẹ́ wá bẹ̀. Ó lóun ò wá láti wá di lọ́wọ́ o. Kọ́kàn rí gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ́ rẹ̀, kóun máa bá gbé bottle water rẹ̀, kóun máa tẹ̀lé sòóso láti máa ràn án lọ́wọ́, kóun sáà ti learn from him. That is one thing you need to learn. If you want to get to the top, number one, you must be willing. Tó bá fẹ́ di leader, ó fẹ́ di leader, ó fẹ́ dókè, ó fẹ́ dá síwájú, ó fẹ́ di top earner, you must be willing. Put it down, you must be willing. Ó gbọ́dọ̀ wá láti inú ọkàn rẹ wá. Kìí ṣe wọ́n tẹ́ pé òbí rẹ ló ń force rẹ ṣe business. Kìí ṣe wọ́n tẹ́ pé ìyàwó rẹ àbọ́kọ rẹ ló ń force ẹ ṣe ń tọ́ yẹ kó ṣe. Kìí ṣe wọ́n tẹ́ pé leader rẹ ló máa ń rán létí gbogbo ìgbà. Wọ́n ń fà ọ́ ni. At this age, majority of us are adults, but unfortunately many people are more or less like baby. Gbogbo èèyàn tó bá ti máa ń tọ́ka sí ẹnìkejì pé òun ní problem òun, tí ó lè dá ìgbésí ayé rẹ̀, kò lè dá ronú, kò lè dá ṣe kankan, wọ́n máa ń fọwọ́ tì ní ẹnìyẹn gan ètí kò láròbó. Ọmọ ọwọ́ ni, ó kàn ọjọ́ orí rẹ̀ kàn ń lò òkè ni. Ọmọ ọwọ́ ni, still a baby. You must be willing. Yóò ti àtọkàn rẹ wá pé mo fẹ́ kẹ́kọ̀ọ́, mo fẹ́ dá síwájú. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, you must be teachable. You must be teachable. Ó gbọ́dọ̀ jẹ́ni tí ó mọ̀ gbẹ̀kọ́. O ò tí ì dá síwájú, o ò tí ì máa make owó, o ò tí ì ṣàṣeyọrí nínú business. You are not making good money yet. You are not a leader yet. You are not a top earner yet. Your leader is talking and you are negating some parts. You are saying, "No, I will only take this one and not give the other."
Take everything until you become a leader. Take everything first. Swallow everything. Be teachable. Jẹ́ni tí ó máa gbẹ̀kọ́. Jẹ́ni tí ó máa gbẹ̀kọ́. You have to be willing, you have to be teachable. Put it down, you have to be teachable. That's the second one. You want to get to the top, you have to. Mi ò tí bẹ̀rẹ̀ training o. I just want to give you some little preamble that can really prepare you for today's training. I pray that today's training, somebody one day will be giving testimony. Somebody will be sharing success story that is this success master class that I attended from Ambassador Ango Soliu, and my life changed. I caught the vision. I took my decision and my life changed. Number one, you must be willing. Number two, you must be teachable. O gbọ́dọ̀ jẹ́ni tí ó máa gbẹ̀kọ́. O gbọ́dọ̀ jẹ́ni tó lágídí. Kò sáǹfààní bí kẹ́yìn lágídí, agídí tálíkà. O lówó tún lágídí, ìyà ó jẹ ọ́ kú o. Tálíkà ló máa ń lágídí jù. Tálíkà, àwọn ló máa ń lágídí jù. Má jẹ́ alágídí tálíkà. You must be willing, you must be teachable. Ẹlẹ́ẹ̀kẹta, you must be humble. You must be humble. You must be humble. O ò gbọ́dọ̀ nígbéraga, o gbọ́dọ̀ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. O gbọ́dọ̀ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Jẹ́ni tí ó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Má nígbéraga. O ò lówó, o lágídí, o ò lówó, o tún wá nígbéraga. Ah! Ìdẹnìyẹn ló worst jù. Wọn ò ní láti sàṣẹ́ nìyẹn mọ́. Wàláì. Ayé ò ní láti sàsí. Òun kan ti ń sàsíra rẹ̀. Èèyàn tí ò lówó tó wá lágídí tó tún wá nígbéraga, òṣì ló máa bá kú. Ẹ lọ ṣe research dára, gbogbo àwọn tó bá dọlọ́rọ̀ láéláé. Every person that are rich, they are highly successful, they are teachable, they have growth mindset, they are open-minded, and they are humble. They are not usually proud. They are usually humble. You have to be willing, you have to be teachable, you have to be humble. You must not be proud. Ẹlẹ́kẹta àbí ẹlẹ́kẹrin, you must be hungry. You must be hungry. When I say hungry, it's not hungry, it's not hunger for food. You must be hungry for success. You must be hungry for success. Write it down. You must be hungry for success. You must be hungry for success. You must be hungry for success. So if you want to get to the top, number one, make sure you are willingly doing this business. Make sure you are willingly following your leader. Make sure you are willingly doing everything that you need to do. And you are teachable. Jẹ́ni tó máa ń gbẹ̀kọ́, ó lágídí. Má jẹ́ni tó máa ń nífẹ̀ẹ́ nú. Tí tèmi ní tọkàn mi ni màá ṣe. Gbogbo ẹni tó bá ti máa ń ṣe tọkàn mi ni màá ṣe. Tọ́ leader ẹ bá ti ń sọ̀rọ̀ báyìí, ó ti ń yín mú. Pé rárá o. Wọ́n mọ̀ tẹ̀lé leader, wọ́n mọ̀ ti jẹun yóò. Ọ farawé leader. Leader ni ọmọ ṣe kìíní, ṣé ọ wá yìí sì ni? Leader ní kìíní. Anybody that have that kind of attitude can never get to the top. Because most of our discount nǹkan tó máa change life ẹ̀ náà nìyẹn. Number one, you must be willing. Number two, you must be teachable. Number three, you must be humble. Number four, you must be what? Number four. Remind me, you must be, somebody remind me. Number one, You must be hungry for success. Thank you. God bless you. You must be hungry for success. Let me give you one last one. Let me give you one last one. You must be loyal. You must be loyal. You must be loyal. You must be loyal. You must be loyal to the vision. You must be loyal to the vision. You must be loyal to your mentor. Every great person on earth, every great person on earth has a mentor. Every great person on earth has a mentor. You have to be loyal to the vision of your mentor. You have to be loyal to your mentor. Gbogbo ẹni tó bá máa ń ṣàbòsí aṣíwájú rẹ̀, wọn yẹn láti bọ̀ tán. Gbogbo ẹni tó bá máa ń ṣe jàǹbá fẹ́ni tọ́lọ́run bá rán sí láti tún gbèsè ayé rẹ̀ ṣe, tẹ́ pé kó máa sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ní tó gùdù sí, kó máa pé bíríkótó láti máa ṣàbòsí pé ẹ wá nǹkan tí leader sọ lẹ́ẹ̀kan yẹn o, kò lè work o, ẹ mọ̀ ń tá ṣe, tó bá ti di lọ́la, á lọ bá leader ni pé leader ẹ á sọ báyìí, á sọ báyìí. Gbogbo àwọn tó bá ti máa ń ṣerú nǹkan báyẹn, ẹ wò wọ́n dáadáa. Tó bá ti ń pè ọ́ sírú nǹkan báyẹn, sá. In fact, better still, ojú ẹsẹ̀ náà ni kó pick call, kó dẹ̀ pé leader pé leader, nǹkan tẹ́ sọ lánàá, mo wà níwájú lágbájá báyìí báyìí báyìí. Ní tí wọ́n sọ ni pé wọ́n ní kò lè work. Náà mo ní kí n fi tó ilé tí wọ́n ní kò lè work. Àwọn náà wà bí ẹ jẹ́ kí n gbé fóònù fún wọn. Wọ́n ní kò lè work. Wọ́n ní ẹ sọ sápò ara yín ni, ẹ jẹ́ kí n gbé fóònù fún wọn. That is how your attitude should be. Run for your dear life. Gbogbo ẹni tó bá ti ń ṣàbòsí, tó bá ti ń pè ọ́ ṣàbòsí, wọ́n bá wọn ṣàbòsí o. This business is a business of relationship. It's a godly business. If you are not godly, you can't get to the top. You must be godly. You must be godly. Èèyàn tó bá wà godly ẹ̀ ṣàbòsí. Have to be godly. It's a godly business. So be loyal. Gbogbo èèyàn ńláńláńlá tẹ́ bá mọ̀ wọ́n ní mentor. Even Prophet Muhammad sallallahu alaihi wasallam, he has a mentor. Yes. Who is the mentor? Who is the mentor? Who is the mentor? It's Malaika Jibril. God used to send Malaika Jibril to him to teach him things. Malaika Jibril Ọlọ́run rán sí tó fọ ọkàn rẹ̀ mọ́, ó fọ igbáyà ànábì, ó fọ gbogbo ìdọ̀tí, gbogbo àwọn aburú èèyàn tí máa ń bẹ lára ẹ̀dá. Màláìkà ló bá fọ, Ọlọ́run náà kó bá fọ ọkàn rẹ̀ mọ́, gbogbo ìdọ̀tí tó lè kó bá lọ́jọ́ iwájú, Màláìkà Jibril Ọlọ́run rán sí láti bá fọ gbogbo ẹ̀ mọ́. Ó wá bẹ̀rẹ̀ sí kọ́ kọ́ lẹ́kọ̀ọ́, kọ́ lẹ́kọ̀ọ́, tó fi wá déèyàn nínú ayé, tó fi di ànábì Ọlọ́run. Imagine if as he was getting revelation from Allah and he's telling himself, hey, no, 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 this one does not make sense. I will not take this one from you. Go back to God. Go and tell God, say, no, I will not take this one. Imagine that kind of thing. But no, he's not the type of person. Allah even confirmed it in the Quran that he's not the type that says or do things on his own volition. No, kìí ṣe ẹni tí máa ń ṣe ìfẹ́ ẹnu. Nítorí Ọlọ́run bá ní kó ṣe ní máa ń ṣe. So gbogbo ẹni tí máa ti ń ṣèfẹ́ ẹnu, tí ó wà loyal, tí ó wà humble, tí ó wà hungry, tí ó wà teachable, tí ó wà willing, yóò kàn máa fàsìkò ara rẹ̀ ṣòfò ni. That is the problem with some people here in this business. In Nigeria generally, that is the problem with many leaders, so-called leaders. They are not humble. They are not teachable. They are not really willing to learn and do the needful to grow. So please, starting from today, be willing to learn. Starting from today, be hungry for success. Má jẹ́ni tí wọ́n máa rán létí gbogbo ìgbà pé ẹ wá attend the training. Ṣe pity.
If you, they always call you. Ó yẹ kó ti kúrò nínú ìjọ àwọn tí wọ́n máa ń rán létí ipe ẹ ò ní sọ ò ní ra ticket ni, so ò ní ra ticket event ni, so ò ní attend the ten ni, so ò ní attend the cell meeting ni, ẹ a ti bẹ̀rẹ̀ affiliate class o, ẹ ń bolo wà báyìí. Imagine me of all people. Leader níbo? Èmi ò sínú list táwọn leader máa ń rán létí láíláí. Leader kan ò rán mi létí nǹkan kan rí pé ẹ mọ́ gbàgbé o, so ẹ ó yẹ kó ti wà ń bẹ̀ báyìí láíláyé. Kí leader gan tó dé, mo ti débẹ̀. That is the right attitude. So now let's go straight into today's training. And like I told you, today's training has to do, yes, God bless you. Prof. Farouk Alagbala say, "I am proud of myself." Yes. That's somebody who is sure of his attitude. If he's not sure of his attitude, he will not say that. How many of you can also say that? How many of you here can say that? You can say, "I am proud. Gbogbo nǹkan tí mo kà á lẹ̀ yìí, gbogbo ẹ̀ ni mo ní, mo wà willing, mo wà teachable, mo wà humble, mo wà hungry for success." How many of you can say that? Mo wà loyal to the vision. Mi ò ṣàbòsí leader mi. Mi ò kọ̀rọ̀ sí leader mi lẹ́nu. Mi ò gbó leader mi lẹ́nu. How many of you here can say, "I am proud"? Not I am proud. I am proud of myself. Ni. Are you proud of yourself that you can do, you have been doing all of these things? If you are proud of yourself, say it. Those of you that are sure you are proud of yourself, I say congratulations to you. It's just a matter of time. You surely get to the top. You surely get to the top. Very good. Raquel Shola say, "I am proud of myself to have been doing all of that." Then, congratulations. Promotayo, congratulations. Congratulations, all of you that are proud of yourself. Now listen. Today's training, one of the greatest mistake, hello, one of the greatest mistake existing leaders, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ leader tẹ́ ti wà nínú business tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ ti pẹ́ business, mo ti lọ oṣù 6, mo ti lọ ọdún 1, mo ti lọ ọdún 2, àbí jù bẹ́ẹ̀ lọ. One of the greatest mistake you can do here today, right now, is to say, "Ah, ìmọ̀ pé training yìí ni wọ́n fẹ́ ń ṣe, mo ti attend ẹ̀ rí. I did not know it's this training. I have attended it before now. Ah, I would have gone for the occasion they invited me for. I would have do this thing. I should have been sleeping." That's one of the greatest mistake you can do. This training, even if you have attended it with me, it is better you pay attention. Every single training that your leader gives, minimum, you are supposed to attend it, each one 5 times. After you have attended cell meeting, go back to the YouTube and go and watch them and watch them over and over. Today, we're going to be learning about 5 levels of leadership. 5 levels of leadership. Some people only know that they have attended it before, but the question is, have you caught the message? Have you caught the message? Have you caught the idea that you're supposed to catch from that training? Are we learning? So make sure you are listening. Make sure you are taking good notes. Make sure you are paying attention. Are we together? Now, 5 levels of leadership. Mo sọ fún yín pé business wa, Business èrò ni. Èèyàn gangan ni product wa, kìí ṣe real C247 kó lè dùn àwọn product yẹn. Ká nípa àwọn product yẹn gangan ni the real product ni. Àtìgbà tí scarcity of product ti wà, even ìgbà tí ò sí scarcity of product, lópìgbà tá a máa lọ street láti máa ta product káàkiri, a sì make owó. So that shows you that the real product is people. Now, bóòlù ẹ̀ ṣe wá ń ṣe aṣíwájú fún èèyàn, ẹni tí ò bá ní quality aṣíwájú ò lè dá síwájú. Tó o bá dẹ̀ ti ní quality aṣíwájú, o ò lè ní result sí aṣíwájú máa ń ní. Ìpele márùn-ún ni ìmọ̀ jẹ́ aṣíwájú, ìpele márùn-ún ni ló wà nínú ayé, márùn-ún ni. Ẹni tó ṣe research tó gbé kalẹ̀ tí wọ́n lè tẹ́wọ́ gbà káàkiri àgbáńlá ayé ni wọ́n ń pè ní John C. Maxwell. He's an expert when it comes to leadership. Five levels of leadership. Five levels of leadership. Tá a bá kọ́ five levels yìí tán, I'm going to also back it up with other trainings about leadership in the nearest future. I can even decide to take it up in our next subsequent cell meeting. Kí gbogbo ẹ tètè kò kó lè tètè jiná lára wa. Are you ready? Kí ni the first level? Please pay attention. The first level of leadership is called, that is level one. Leadership by position. Leadership by position. It is also called the level of rights. Leadership by position. The level of rights. Position level. Level one, position level. This is the lowest level. No man is a leader until his appointment is ratified in the minds and the hearts of his men. Gbogbo ẹni tẹ́ bá ń pè lásíwájú kò tí ì dá síwájú o. Tó bá fìyàn joyè aṣíwájú, wọ́n fìyàn jọba ìlú, wọ́n fìyàn jẹ governor, wọ́n fìyàn jẹ minister, head of department, supervisor, manager, director, gbogbo nǹkan tó bá fi ọ́ jẹ, wípé wọ́n fi ọ́ jẹ ò tí ì sọ ọ́ da síwájú. It is merely an invitation láti lead. Wọ́n invite ẹ kó wá ṣaṣíwájú nu. Title tí wọ́n gbélé ọ lọ́wọ́ yẹn, òun ni wọ́n fi invite rẹ. Ó dìgbà tí àwọn ọmọlẹ́yìn rẹ bá gbà ọ́ lọ́gàá ló tó da síwájú. A man is a leader. No man is a leader until his appointment. Ipò ò tí ì di aṣíwájú until ipò tí wọ́n yàn ẹ́ sí yẹn tó bá tó jọba lọ́kàn àwọn tí ò ń ṣaṣíwájú lé lórí. Ìjọ tó bá tó gbà pé, ah, ẹni tí governor yàn fún wa yìí, ẹni tí director yàn fún wa ní manager yìí, new manager wa yìí, ah, ó pójú òṣùwọ̀n lóòótọ́, ó kájú ìlú lóòótọ́, ó kájú ẹ̀ lóòótọ́, ó tó gbangba sùn lẹ́yẹ. Ìjọ yẹn ló tó da síwájú fáwọn tó ń da síwájú lé lórí. Positional leadership is an invitation to lead. Positional leadership is an invitation to lead. For example, you are a sponsor. Being a sponsor is an invitation to lead. Tó bá pè ọ́ ní pé ìwọ ni sponsor lágbájá. Sponsor ẹ ṣe la, do you know the meaning of sponsor? Ìgbà ọkàn register yẹn kò sọ ọ́ di sponsor. Ìgbé ìwọ lọ register yẹn, kìí ṣe yẹn gangan. À kàn ń pè ọ́ ní sponsor nítorí pé ìwọ lọ register rẹ̀. Àmọ́ kú kí ìmọ̀ jẹ́ sponsor yẹn kó jọba lọ́kàn ẹni tó ń ṣe sponsor lé lórí, kó gbà ọ́ lọ́gàá pé, ah, ẹni tó lọ́hùn lò láti fà mí wọlé yìí, ẹni tó pójú òṣùwọ̀n ni. How many of you here? How many of you here know some people? It may not be your own sponsor. They are sponsors to some people, but you know that pé sponsor tí ò sanmọ́nà ni. You know the meaning of somebody that does not summon us? Have you ever heard of that language before? A sponsor that does not summon us. Kò sanmọ́nà. How many of you here know that kind of people? You know somebody tó ti sponsor yẹn sínú business yìí tí ó dẹ̀ wúlò fẹ́ni tó gbé wọlé, kò ṣàǹfààní fún wọn rí.
Àtà kit orientation kò lè ṣe, one on one dream chat kò mọ̀ ṣe. Ó dẹ̀ ti lóṣù 6, ó ti lọ́dún kan nínú business. Fòníkúfọ̀lá dìde ni ó máa ń scam àwọn èèyàn ní tó bá ti gbé wọn wọlé, tó ti gba direct referral bonus lórí wọn, tó gba match lórí wọn, ó tán nìyẹn, kò ní pè wọ́n mọ́, kò ní wá wọn wọ́n. Ṣé ẹni bẹ́ẹ̀ là ń pè ní sponsor? How many of you know that kind of people? I know them. Please type it on the chat box. If you know there are some people like that, type "I know them. I know them." Àwọn tó mọ̀ pé wọ́n ṣe sponsor gidi. Type "I know them. I know them." Very good. Very good. Can you see? Some leader here, they are incompetent leaders. Oh, Alhaji Jiwa to say, "I know them. I know them. I know them." Yes, can you see? Wọ́n pọ̀. These are sponsors that does not summon us. Àwọn sponsor tí ò summon, sponsor tí ò mọ tí wọ́n ń ṣe. Kí ni wọ́n ń pè ní sponsor? A sponsor is somebody that leads his new sign up from not knowing to knowing. Ẹni tó pè wọ́n ní business tí ò mọ nǹkan kan, tó bá ti bẹ̀rẹ̀ sí sọ dẹni tó wù náà nímọ̀ kan àbí mi, ìgbà yẹn lọ tó di sponsor. Somebody in darkness to light. You lead somebody from darkness to light. Ẹni tọ́rọ̀ òye tí nǹkan kan òye, ó wá bẹ̀rẹ̀ sí là lóye, ìgbà yẹn lọ tó di sponsor. Ẹni tí ò ní confidence lórí ara rẹ̀, tí ó gbàgbọ́ pé òun lè ṣe dáadáa nínú ayé, kò gbàgbọ́ pé òun lè ṣoríire, ó wá sọ fún pé wá dáadáa lọ́lọ́run dá, Ọlọ́run dá ẹ dáa, má wo àléébù ara rẹ tó wà lára rẹ nísìn, àwọn nǹkan kan bẹ tó gùdù sí i, má wọ́ọ̀rì ara rẹ sẹ̀, ìwọ náà padà nímọ̀, ìwọ náà ṣoríire. Ó wá bẹ̀rẹ̀ sí gbàgbọ́ nípa ara rẹ̀. Somebody that lacks self confidence, ìwọ lọ wá ṣe, òun náà wá ní confidence. Ìwọ gẹ́gẹ́ ló yẹ kó máa pè ní sponsor. Kápẹ́ wọ́n ló mú wọlé, káṣí wọ́n pẹ́ wọ́n kọ́ ló mú wọlé, ìwọ ló yẹ kó máa pè ní mentor. So being a sponsor is just an invitation to lead until you are able to lead somebody from darkness to light, from not knowing to knowing, from total ignorance to becoming educated, from lack of self-confidence to self-confidence, from not competent to become competent. That is when you are a real leader. The lowest level, òun ni kẹ́yìn kan gbé orúkọ lórí bíi harahara. You agree with me, some of you that are civil servants here, there are some people tó máa ń gbé wá láti department kan, àbí principal, wọ́n kàn fẹ́ nìkan jẹ́ principal, bóyá level rẹ̀ gan wọ́n sáré rush ẹ̀ ni, ó lo connection, wọ́n sọ di principal. Ó wá dé, kò tẹ̀ mọ́ bọ́ ṣe ń conduct bí staff meeting, kò mọ́ bọ́ ṣe ń direct, kò mọ́ bọ́ ṣe ń manage, kò mọ́ bọ́ ṣe ń plan. Gbogbo school wa dàrú. WAEC àwọn ọmọ tó yẹ kó ti lọ apply sí WAEC, kó ti ṣe everything, kò ṣe lásìkò tó yẹ kó ṣe, ó ti wá ń late, ẹ̀kọ́ àwọn ọmọ wa fẹ́ bó ti. You know that kind of people. In some department, there are some people that will just appoint to a position, and everybody in less than one week, in a day, everybody in that department will know that this person they brought here does not know this job. That shows you that the person is not really a leader. They only invited him to come and lead until he's now able to prove himself. So please know it from today that you are a sponsor for somebody, that you recruit somebody, you are not leading the person first yet until you are able to do something that will educate him, that improves him. People follow you at this level because they have to. Ẹni tí bá ń tiẹ̀ lọ ní time yìí dápẹ́ torí pé wọ́n lọ sign it up, kò ní choice. Ọ̀dọ̀ rẹ ni ó ti gba username and password. Òun lọ́mọ bá ṣe máa ń gba code jáde, òun lọ́mọ bá ṣe ń gba kit jáde. Ó tẹ̀lé náà ni wọ́n kàn ń tẹ̀lé ọ nítorí pé wọ́n láti tẹ̀lé ọ ni. Ìjọ táwọn ọmọlẹ́yìn rẹ bá ti lè dá nǹkan kan ṣe fún ara rẹ, ìjọ yẹn ló ti dèyẹ yẹyẹ. Wọn ò ní rántí rẹ mọ́, wọn ò ní pè wọn ò ní náni rẹ. Kò sí respect fún ọmọ. Personal development is the basic requirement for this level of leadership. Time tó bá ṣẹ̀ṣẹ̀ di tó ṣẹ̀ṣẹ̀ yàn ọ́ sípò aṣíwájú, ó ṣẹ̀ṣẹ̀ join the business, ìwọ náà wá ti bẹ̀rẹ̀ sí máa register àwọn èèyàn. Kódà má dúró, má dúró kó o ṣẹ̀ṣẹ̀ register àwọn èèyàn kó tó mọ̀ pé wàá máa develop ara rẹ. Start developing yourself right from now. Start developing yourself right from now.
Can somebody say personal development? Personal development. That is what you need most at this level. Personal development. Build ara rẹ, máa ṣera rẹ jiná, máa wá mọ̀ kalẹ̀. Joseph Lim. Joseph Lim is the highest earner in AIM Global worldwide today. But the company is no longer ranking him. He's the first Hall of Famer in the world. There are some other Hall of Famer that have joined him. Àwọn tó wọ́n ti yarọ nínú business yìí. Joseph Lim, oṣù 6 ló lò, kò rẹ́nì kankan register, oṣù 6 gbáko. Níjọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí business tó ti ń complain? It means you have microwave mentality. Personal development. Kí ni Joseph Lim ṣe? Gbogbo oṣù 6 tí ò rẹ́nì kan register, tó dẹ̀ ń pa àwọn èèyàn, tó ń ṣe seminar, tó ń pa àwọn èèyàn, síbẹ̀síbẹ̀ kò réèyàn. Ó lóun sá ń jẹ training, òun jẹ training, òun jẹ training, òun gba training, òun kàwé, òun attend seminar, òun tẹ̀lé àwọn leader, òun máa ń béèrè béèrè, ó sá ń jẹ training. Ṣe nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí wọlé báyìí sínú business ẹ̀, ó ń bẹ̀rẹ̀ sí sè wọ́n jiná ni, ó ń sè wọ́n jiná ni. Business ẹ̀ wá dúró. So gbàrà tó bá ti bẹ̀rẹ̀ business, be reading books, be attending trainings, be spending money to develop yourself. Don't be making encashment without you buying books, without you burning your data to download videos. Buy equipment that you can use to develop yourself. Buy flash, buy mobile hard disk, buy laptop, invest in yourself, attend training, travel for a long distance, big events to develop yourself. So level one is the lowest level of leadership. It is positional leadership level. Why is it called the level of rights? Kí ló fà tí wọ́n fi ń pè ní the level of rights? That is the level. Ẹni tó bá jẹ́ pé ó máa ń force ara rẹ̀ lórí àwọn èèyàn rẹ̀ ni ẹni tó ń fi level tó ń try láti lead by right. Àwọn èèyàn rẹ̀ máa respect ẹ torí pé kò wúlò. Ní wọ́n sọ pé, when I'm talking, you are supposed to listen to me because I am your leader, I am your sponsor. Èmi ni sponsor rẹ, èmi sáà ni sponsor rẹ. Nǹkan tó bá sọ lọ gbọ́dọ̀. It's your right for them to follow you. Your appointment as a sponsor is not yet of your team leader. I mean your ló ṣe máa ń sọ fún ọmọ ọlọ́wọ́ létí gbogbo wa pé ẹ ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí leader yín, ó yẹ kẹ́ ẹ sọ fún mi, ẹ gẹ́gẹ́ bí sponsor yín, ó yẹ kẹ́ ẹ pè mí gẹ́gẹ́ bí ọ wọ́n gan ló tí ì di leader. Bára rẹ sọ tọrọ, accept tó tọrọ yẹn. I don't know whether I'm talking to somebody here. Am I talking to somebody? See, look, this today's training, wá sí máa ya gan, training máa ya lónìí, ẹ tó bá mọ̀ padà wọn ò nígbà kó tètè já dànù. It's better you leave now. Eléyìí ṣe training tó máa kánjú. I really have time for you today. I will take my time. This is going to take us nothing less than 2 hours. We have spent almost 1 hour now, and we are just at number one, and we are going to number five. But by God's grace, I will deliver all. Ìwọ tó bá wà níbi bí leader ni ọ́, o ti pẹ́ business. Gbogbo ìgbà ló máa ń ráwọn ọmọlẹ́yìn rẹ létí pé ẹ ṣé ẹ mọ̀ pé ẹ kẹ́ ẹ sọ fún mi gẹ́gẹ́ bí leader yín, ẹ ṣé ẹ mọ̀ pé ẹ kẹ́ ẹ rán mi létí, ṣé ẹ kẹ́ ẹ pè mí, ẹ wá sọ kankan fún mi, ẹ wá lọ ń ṣe kíní, ẹ wá lọ ń dá ṣe, ẹ wá lọ ń ṣe kíní. Ó mìíní pé òpójú òṣùwọ̀n ni gbà bẹ́ẹ̀, òpójú òṣùwọ̀n ni lọ́sẹ̀rẹ̀ rẹ jiná. Ẹlòmíín bẹ kò jiná ń jóná ni, òun náà rí rẹ gẹ́gẹ́ bí leader. Àwọn tó dẹ̀ ń wò látòkèrè, leader tó tún jẹ́ leader fẹ́ ọlọ́mọ kó jiná dénú. Àwọn ọmọlẹ́yìn rẹ náà mọ̀ kó jiná dénú. Kò jiná ń jóná ni wọ́n ń pè yẹn. You are not really well seasoned. That is why they don't respect you. You have to be reminding them. It means you are trying to force yourself on them. You are trying to force your leadership on them. You are leading by the rights. That's why they call it the level of right. People that use their rights to lead, they are not leading by inspiration, by inspiring their people. They are not valuable. Their people did not naturally come to respect them. Personal development. Develop ara rẹ. Jẹ́ káwọn ọmọlẹ́yìn rẹ bá mọ̀ lára rẹ kọ́ mọ̀ pé no, ẹni yìí wà loaded, ó nímọ̀, ó mọ ohun tó ń ṣe, ó ní charisma, ó ní confidence. Wọ́n pè é pé kọ́ bá wọn ṣe business lunch, ẹnu rẹ bá bẹ̀rẹ̀ sí gbọ̀n.
Ó dórí stage, ó wá ń gbẹ́ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ bí adìẹ kí wọ́n sì wọ́n ń pè. Ó ń gbọ̀n lórí stage nítorí wọ́n ti ráwọn èèyàn ńláńlá. Ó dẹ̀ fẹ́ kí dálà ẹ̀ máa rán. Ó wá fẹ́ ṣèmí, ó wá ní kò pè ọ́. Èyí tó ṣe last time, bó ló ṣe rí? Ìwọ tó ń gbọ̀n lórí ìdúró, ìwọ tó ń stammer, ẹ mọ kálòlò tẹ́lẹ̀, wá bẹ̀rẹ̀ sí kálòlò. These are the things that is affecting some people in this business. Those of you that are beginner, that are just starting, yóò dá fún yín adé òpìpì. Level two, please write that level one, write it down. Level of position. Level one, positional level or positional leadership. The level of right. The next one, level two, is leadership by permission. Leadership by permission. Level two, permission. That is the level of relationship. That is the level of relationship. Ó ti develop ara rẹ, wọ́n ti rí pé mọ́ wà lára rẹ. But síbẹ̀síbẹ̀, ó gbọ́dọ̀ create relationship, ó gbọ́dọ̀ create good rapport between you and the people that you are leading. People don't care how much you know, but how much you care. Àwọn èèyàn fẹ́ mọ bó ṣe nímọ̀ sí o. Lóòótọ́ dáa kó nímọ̀, wọ́n fẹ́ mọ̀ pé séèyàn dáadáa ni ọ́, só nífẹ̀ẹ́ ọmọlàkejì, só ń fẹ́ ìlọsíwájú ọmọlàkejì. Imagine somebody that was transferred to a new department as the new head of that department. Immediately you resume work as the leader of a new department. What is the first thing that you are supposed to do in that new department that you have never worked there before? They have never worked with you before. They may know where you are coming from. What is the first thing you are supposed to do with that department? You are supposed to hold a general meeting with everybody. At least you can even decide to hold a top management meeting with the top managers. Then hold another bigger expanded level of management meeting. Maybe that involves some other lower cadre but of management. Then after that, you can hold general meeting with everybody in your organization, where you get to familiarize yourself with them, where you get to ask them what are the current challenges they are facing in this department, what are their needs, what are their current project, what is their goal for the year, you want to familiarize yourself, you want to know everybody by their name, you want to know everybody by their department, what is their roles and their functions. Manager yóò wá ṣe head of department yẹn kò wá ṣe meeting pẹ̀lẹ́ nìkankan, ọkọ̀ ìjòkó sọ́fíìsì ẹ̀ náà ni. Nísìnyí expect kan mọ̀ wá gbé ọ̀rọ̀ bá a báwọn náà. Ẹ jọ sẹ́rù ẹni bẹ́ẹ̀ ó mọ ohun tó ń ṣe báwọn. Sẹ́ni yẹn ó mọ kò create rapport. So you have to show your new set of people tó ń lead wípé ah, ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run ni ọ́, by asking them, ẹni tó care fún wọn ni wọ́n, by asking them, what are your challenges? Báwo ni department yín, kí ni àwọn nǹkan tẹ́ ń challenge, tẹ́ ń face? Ṣé wọ́n ń sanwó oṣù yín déédéé níbi bí yìí? Ṣé gbogbo àwọn entitlement yìí, ṣé gbogbo ẹ̀ lẹ́ ń rí gbà o? Ṣé gbogbo àwọn structure yìí, ṣé wọn ò dẹnu kọlẹ̀? Ṣé gbogbo wọn ni wọ́n maintain bó ṣe yẹ? Kí ni àwọn nǹkan tẹ́ fẹ́ kí n ṣe? That way they know you care. The same way, you're supposed to find out from your success line what are their needs, especially when it comes to business. Show them you care. Leadership by permission brings a person's first real step into leadership. Ìgbà yẹn gẹ́gẹ́ ló bẹ̀rẹ̀ sí lead. When you call your person and you are saying, when you do dream charts, what are your dreams? Kí ni nǹkan tó fẹ́ dà, kí ló fẹ́ gbé ṣe? Ó yá, mo ready láti ràn ọ́ lọ́wọ́. Mo ready láti support yẹ. Ó yá, pé àwọn èèyàn rẹ jọ. That's the best way for you to care, to show that you are interested in their future. You are ready to spend money. You are ready to spend energy to help them make money. When we say showing care, it does not necessarily mean giving money to you. Because somebody will be saying, you see, my leader, kò ní bẹ̀rẹ̀ pé ṣé mo lówó lọ́wọ́, kó tẹ̀ fún mi lówó, kò ní bẹ̀rẹ̀ pé ṣé mo lówó mọ́tò, gbogbo wọn tó bá ti ń ronú báyẹn, it is not your leader's responsibility to be spoon feeding you.
It's not to be giving you money. It's to teach you to become a fisher, not to be giving you fish. Iṣẹ́ rẹ̀ láti kọ́ bóòlù wọn lọ sì lè máa dápẹja fún ara rẹ̀, kì í ṣe kọ́ máa fún ọ lẹ́ja. Sometimes he might need to do that, but that is not his main role. At this level, people follow because they want to follow. Àwọn èèyàn máa tẹ̀lé ẹ lọ́wọ́ ara wọn nítorí pé wọ́n rí i pé yes, leader yìí mọ ohun tó ṣe, ó dẹ̀ tún jẹ́ leader tó dáa, ó wà helpful, ó wà ready láti learn, ó fẹ́ help mi láti make owó. Kódà fúnra ara rẹ̀, òun ló ń dà mí láàmú kí kètè ṣe business launch mi. Yes, ẹnì yẹn ti bẹ̀rẹ̀ sí rí ọ gẹ́gẹ́ bí aṣíwájú tó nífẹ̀ẹ́ òun, tó fẹ́ kóun lọ síwájú. When people feel liked, cared for, included, valued, trusted, they begin to work together with each other. Ìwọ ló yẹ kó so àwọn team rẹ papọ̀. Tó bá so ìfẹ́ sí gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ, gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ yẹn máa wà bonded, wọ́n máa jọ ṣe papọ̀. They will become accountability partners with each other. They will be their brothers' keepers. Tí wọ́n bá ríra wọn lórí cell meeting, tó bá ti wọlé cell meeting báyìí, wọ́n máa fojú wá ẹnì kejì wọn, ẹnì kẹta wọn, àwọn tó jọ wà nínú team under leader, wọ́n máa fojú wá ní káàkiri. Tó bá rẹ́ nìkan, wọ́n sáré pe ẹnìyẹn pé kí ló ṣẹlẹ̀? Àwọn yòókù ti wà ní cell meeting, ìwọ nìkan ló sí cell meeting. Gbogbo àwọn táwọn under leader lágbájá, gbogbo ara wà ní cell meeting, ìwọ nìkan ló sí bíbí. As a result of the love tí leader tó wà lókè ní fún gbogbo wọn, love yẹn ni ó so gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ papọ̀. You are supposed to be the binding wire among all your distributorship. Developing a good relationship with your success line can create synergy in your team. O ò gbọ́dọ̀ máa gbé ẹnìkan sójú pé òun ló fẹ́ràn, òun ló ń support. O ò gbọ́dọ̀ rí ẹ gẹ́gẹ́ bí leader tó pé ẹ àwọn family rẹ̀ tó bá rẹ́sà nìkan ní máa ń ṣe business launch fún, àwọn ní máa ń tẹ̀lé káàkiri, àwọn kan ló fẹ́ràn, àwọn kan ní ò fẹ́ràn. Ó like obìnrin, àwọn obìnrin nìkan ní máa ń ṣe, ní máa ń lọ support. Àwọn atajọ́kùnrin kò ní support wa, àbí ó like àwọn ọkùnrin, obìnrin ní ọ́, àwọn ọkùnrin nìkan ló ń support nínú team rẹ, ò ní support àwọn obìnrin ẹgbẹ́ rẹ. That kind of thing is not supposed to be. Ah, àwọn Christian ẹgbẹ́ rẹ nìkan ló máa ń support nínú team, àwọn tá a jẹ́ mùsùlùmí kì í support wọn. You are not supposed to be seen like that. It's wrong. Àbí kọ́ máa ń pẹ́ ẹ má dá àwọn leader lóhùn nítorí pàwọn èsè mùsùlùmí, tá a bá pè fún event kò ní wá, tá a bá ṣe kíní, tá a bá ní ká bá tá a bá pè fún meeting after meeting kò ní bá àwọn prospect wa sọ̀rọ̀ dáadáa, a kàn sáré ṣe gán wá ṣe gúrúgúrúgúrú nítorí pàwọn èsè mùsùlùmí. That is very wrong. That kind of thing is not supposed to be happening in your team. You are supposed to be a neutral person that is binding everybody together with love. You are supposed to care for everybody together. You are supposed to value everybody. Show trust to everybody. Be proud of everybody. Developing a good relationship with your success lines. Kìí ṣe èèyàn kan, gbogbo wọn. Tó bá ní relationship pẹ̀lú gbogbo wọn, òun ló máa ń create synergy. Ìfẹ́ tí wọ́n ní sí wọn yóò rọra wọn, yóò dẹ̀ ran business yẹn lọ́wọ́. That is somebody who is leading by permission. Ó mì pé àwọn ẹni yẹn nínú ọkàn wọn ni wọ́n tẹ̀lé ọ látọkàn wọn pé ah, mo gbà fún lágbájá, leader gidi ni, sponsor gidi ni. Wọ́n dẹ̀ tẹ̀lé wọn, mọ gbọ́rọ̀ sí Ọlọ́run. Are we learning? If you are getting value, type value on the chat box. If you are learning, you are getting value, type value on the chat box. Come on, come on, come on, come on. Type value. If you are learning and you are getting value, type value in the chat box. Very good. Number three, level three, leadership by production. The production level. Haha. Ibi tíṣẹ́ ti bẹ̀rẹ̀ ni o. Ibi tíṣẹ́ ti bẹ̀rẹ̀ ní sẹ́rí first two yẹn, òun ló cheap jù. Kó lè máa ṣàwọn basic things fáwọn ọmọlẹ́yìn rẹ. Tó mi pé wọn náà jiná, o lè ṣe dream chart, o lè ṣe business launch, o lè handle incubation class, nkankan. You understand? O ń ṣe meeting after meeting, àwọn nǹkan kéékèèké kéékèèké. O dẹ̀ o ń show pé o care, o ń celebrate birthday àwọn ọmọlẹ́yìn rẹ, o ń appreciate wọn. You understand? Tọ́ máa ń ṣe ìyàwó wọn bá wọn ṣe wọ́n dáadáa kan ṣẹlẹ̀ sí wọn lọ́nà míì, wọ́n bá wọn kẹ́dùn, you are creating rapport. Those ones are even easy. Number three, that is where the real work starts. This is called the level of results. The level of results. Hey, pay attention here o.
The level of results. Good leaders always make things happen. They get results for their people. Aṣíwájú gidi tí èsì aṣíwájú kò jiná ń jóná. Wọ́n máa ń ran àwọn èèyàn wọn lọ́wọ́ láti ní result ni. Wọ́n máa ń help àwọn èèyàn wọn láti make owó ni. Àwọn ọmọlẹ́yìn rẹ̀ ò make owó kínú wọn dùn rí látara iṣẹ́ tó bá wọn ṣe tó làágùn lé lórí. You are not a level 3 leader. You are probably still at level 1 or highest level 2. Wọn ò lè rí ọ sọ pé wọn ò lè rí ọ sọ lẹ́nu pé bóyá ọ̀dà ẹ ó níwà, àmọ́ nígbà tá a ti ń tẹ̀lé wọn yìí náà, kí la rí? À make owó. Wọ́n dẹ̀ ń rí sọ sí ọ pé wọ́n gan ló good, ọ̀ káwọn ní nǹkan kan, àbí ọ̀ bá wọn ṣe business káwọn ní result rí, ọ̀ bá wọn close ẹnì kankan rí kí wọ́n sanwó rí, ò ní part kankan nínú business rẹ. It means you are not helping them to get results. And you are still not in level 3 yet if you are not helping your people to get results in their business and in their life. So you are, is it clear? If it is clear, type clear. Level 3 leaders are self-motivated. Àwọn tó bá wà ní level 3 yìí, wọ́n èé sàwọn tí wọ́n máa ń pè lórí fóònù pé ẹ ló sẹ́mi ti bẹ̀rẹ̀ o, èmi náà mọ ọ̀rọ̀ yín létí lánàá, sẹ́mi àpá ẹ̀kẹ́ ti wọlé, ọ̀yá ọ̀yá, join the meeting. Ìwọ tó bá ti máa ń pè báwọn gbà bẹ́ẹ̀, ẹ ṣe level 3 leader, you are a level 1, level 1 pátápátápátá lọ wà. You are not even a level 2. Wọ́n máa ń pè ọ́ ní kó tó attend the cell meeting. A level 3 leaders are self-motivated. If you are here and you are sure you are self-motivated, type yes, yes. You are sure that you are self-motivated. Wọ́n èé rán ọ létí kó o tó ṣe tó yẹ kó o ṣe. O máa ń attend the cell meeting lóòrèkóòrè. O máa ń ṣe business. O máa ń book. Èrò ọjọ́ nígbà tó bá ń book lọ́wọ́. Èdè para lọ́fíìsì. Gbogbo event ló máa ń participate. Leader rẹ̀ máa ń ṣe máa encourage kó o tó ra ticket. Mò ń wo yín o, àwọn tó bá sọ tó sọ ara rẹ̀ ní kó ta kó yes, yes. See, those of you that you know your success line pé wọ́n máa ń fọwọ́ tì wọ́n ni wọ́n tó ṣe tí wọ́n ń ṣe, ẹ máa wọ àwọn tó ń tàpù yes, yes yẹn. If you know your success line is here and you normally call him or her láàárọ̀ yìí náà, ọ̀rọ̀ létí 70 kó tó wá ní ó wá ń tàpù yes, yes, ọ̀yá kọ orúkọ rẹ̀ kó sọ pé lágbájá just dey play. Yes, it is high time we begin to expose people that are mediocre in the team. Supposed to expose mediocrity. Ẹni tó bá mọ̀ pé gbogbo gbà wọ́n fọwọ́ sùn lọ́rùn sùn lọ́rùn sùn lọ́rùn kó tó ṣe business launch. Ó ti tó máa book, wọ́n kọ́ kó book, ó sà máa ń gbé kíní wá fún leader náà ní gbogbo gbà. Complain ṣáá ni, kò fẹ́ dà kankan ṣe, kò fẹ́ wúlò fún ara rẹ̀, àfi kó máa ṣe fún, kó máa ṣe fún. Òun náà wá ń tàpù yes, yes. Kọ orúkọ rẹ̀ kó sọ pé just dey play. You are pitying the person. Are you pitying your success life? I say if you know somebody that is here that is not self-motivated, is not productive, is not result-oriented, òun náà wá ń gara wá ń pè wá ń type yes, yes. Just write his name and say just dey play. See, these abilities, the ability to be self-motivated, to be productive, to be result-oriented, give them confidence. Àwọn tó bá wà self-motivated, tí wọ́n máa ń generate result, wọ́n ń ṣe business. Wọ́n máa ń ní self-confidence. Wọ́n máa ń fún wọn ní credibility. Ó dẹ̀ máa ń increase the influence wọn. Àwọn èèyàn máa ń gbà sí wọn lẹ́nu, àwọn èèyàn máa ń tẹ̀lé wọn. Tó bá fẹ́ káwọn èèyàn máa tẹ̀lé ọ, wà self-motivated, wà productive, máa jẹ́ni tó máa ṣe, máa take action. Don't do any excuse. See yourself as the person that will make this happen. Kódà táwọn ọmọlẹ́yìn rẹ̀ bá ready. Ó fẹ́ ṣe experience meeting. Listen to this. Ó fẹ́ ṣe experience meeting nínú team rẹ̀. Ó ti pè meeting fáwọn team rẹ̀. Iye tá máa san, iye tá máa san ní. Ó yẹ bẹ̀rẹ̀ sí máa san. Ọjọ́ wa bẹ̀rẹ̀ sí fẹ́ máa wọnú.
Wọ́n ń ṣe tìkọ̀, wọ́n ń fà tìkọ̀, wọ́n ń já pàtì, wọ́n ń ṣe kùnùnù, wọ́n ń ṣe sì bí odò tí ó sàn. They are not responding. Ẹ ara ẹ á ṣe ẹ tẹ̀wá mọ́ tó ṣẹlẹ̀ ní ẹ ọmọ mi fẹ́ ṣe freedom, ọkọ̀ iṣẹ́ engine oil, ó wá fẹ́ ṣe freedom, ẹ ọmọ mi fẹ́ gba sàádà, ẹ kìnnì kan ni, ẹ kìnnì kan ni. These are one excuse. You as the leader, go and look for money and pay for the hall. Go and book. Go and book. Pay for the hall. Tell them pé ẹ wá, mo ti sanwó. Mo ti sanwó hall. Tó bá wù yín, ẹ ra ticket. Tó bá wù ẹ́, mọ́ participate. Kọ́lá wọn pé mi àtẹ̀yẹ méjì pé la bá rí, a máa invite àwọn èèyàn síbẹ̀ yẹn. Màá dẹ̀ dá president, màá beat without you. That is the way to tell your people that you are unstoppable. That you really mean business, that you are ready. And you tell them, don't even come close to that venue that day. Tó bá ti mọ̀ pé o participate, má wulẹ̀ wá síbẹ̀, àfẹ́ rí ọ́n bẹ̀ rárá. With you or without you, I am moving forward. Tó bá ti wá gba tó ti rent hall yẹn tán, ìwọ gan tó jẹ́ leader, tètè wá bẹ̀rẹ̀ prospecting. Bọ́ sádùúgbò tẹ́tí fẹ́ ṣe experience meet yẹn, kó o máa invite kíkan kíkan. Tó bá fẹ́ máa lọ invite, gbé ticket rẹ kí wọ́n rí sọ fún ọ pé èmi ti ń lọ fídíò. Tó bá wù yẹn, jòkó síbẹ̀, mo lọ invite every day. Kádìpọ̀ kọ́ ọ̀sẹ̀ 2, wọ́n ní àtòkèrè lẹ́nu olójú jíjì tí máa ń mú ẹkún rẹ̀ sun. Wọ́n tó ti mọ̀ pé àwọn ọmọlẹ́yìn rẹ̀ ọ̀fẹ́ wọ́n fẹ́ jáfáfá. Tètè bẹ̀rẹ̀ sí máa invite 2 weeks to the event every day. Tó bá ti book tó lọ́fíìsì báyìí, ó better. You can even decide pé for the next 2 weeks, I'm not even inviting to this office, to the normal BOM. I want to make my experience meeting a massive success. Be resuming immediately after affiliate class. Be resuming to the field in that area. In that area, you want to do the big event. Be inviting massively with confidence, with every seriousness. Kó o máa dress dáadáa, kó o lo tag, kó o wọ T-shirt, branded T-shirt, branded cap with black jeans and sneakers. Kó o lo perfume, kó lo kó dán, kó dúrí. Kó wá jáde sí field, kó máa smile from here to here, kó máa invite every day. Àwọn tó bá ní pé wọ́n serious, wọ́n bá ju méjì lọ, kó wọn lẹ́yìn. Kó ní kọ́yá ẹ máa invite kí n máa gbọ́. Kó dúró báyìí, kó máa invite, kó máa mírí, kó máa mírí. Kọ́lá tó máa ń ṣe mistake, máa mírí. Mistake tó bá máa wà expensive, sáré correct ẹ̀. Dẹ̀ tó bá ṣe tán, kó tún wọn lọ́rùn ṣe. Kó tún ṣe mí lójú rẹ̀. Tó bá ní kí wọ́n ti invite perfectly, okay, fine, oya everybody, ẹ bọ́ọ̀lù gbòòrò, ẹ máa invite lọ. Kẹ́ ẹ má rí náà ríra yín mọ́. Tẹ́ ẹ bá ń ṣe invitation, tí gbogbo yín kó lọ, tẹ́ ẹ kó wọ̀wọ̀ lọ field, gbogbo yín wá ń ríra yín lójú kan náà. Ẹ scatter, kẹ́ ẹ má ríra yín mọ́, kẹ́ ẹ má mọ̀ bí tí kálukú wà mọ́. Ẹ ṣe invitation, eré lẹ̀ ń ṣe, ẹ kàn ń rìn káàkiri títì ni. Tẹ́ ẹ bá rí lè ṣe invitation, ẹnìkankan ò ní rójú ẹnìkankan mọ́. On the field with your ticket, ò ní rẹ́nìkankan mọ́. Ìrun lẹ́mọ̀ mọ̀ pé tó bá ń pèrún lẹ́mọ̀ mọ̀ pé ah, ọjọ́ ti lọ, ẹ́ látago 11 láti bẹ̀rẹ̀ invitation yìí o, ẹ́ àyílà ni wọ́n ti ń pè yẹn, alásàrì ni wọ́n tún ń pè yìí. Yes, àwọn tó ń ṣe invitation yẹn. Have the mentality to make things happen, whether your team members are ready or not. Pay the bills, pay for the DJ, pay for the hall, pay for decoration as a leader. That is why you must be working hard to make money and you must be saving money for this kind of situation. Àmúgbà tó wọ́n tó ìwọ leader náà, àsámà kése ni ọ́. Àsámà kése ni ọ́, bó ṣe ń pa ló ṣe ń ná. Owó ní ti dórí DTC, ó ti ẹ̀ka ṣo ti kú ná. Níbo ló ti fẹ́ rówó tó bá fi ṣerú nǹkan bá tó bá fi lead? If you are a level 3 leader, people follow because of what you have done for the team. People will follow you naturally because they know you are competent, you are productive, you are self-motivated, you are result-oriented, you are an unstoppable leader. Yes, you'll be using phone to track each other. Tẹ́ bá ṣe tán, ẹ máa pera yín ni. Ẹ ìmọ̀lá wa, how many tickets ló ti share? Ah, kẹ́nìkan sọ pé òun ti share 30. Ọwọ́ wọ̀ pé ìwọ gan ò tí wọ 15. Irú rẹ̀ kọ́ ní lọlé lẹ́yìn àyílà. Àwọn kan ti share 30 tickets.
Wọ́n ní aago àlásàrì ti tó, wọ́n ti pa àlásàrì. Ọwọ́ lóhun ti ń lọlé. Ìwọ náà wọ́n ní ẹ jẹ́ ká pàdé bus stop báyìí. Ẹ kọ́kọ́ bọ́ lọ́wọ́ ẹ mọ̀ bọ́ sálẹ̀, kájọ wọ ọ̀kadà, kájọ bọ́ lọlé. Níbo lọ ń lọ? Ẹnìkan ṣe 30 ticket, ìwọ wọ́n ṣe share 50, ìwọ ń lọlé, ìwọ náà ń tẹ̀lé lọlé. Sọ pé wọ́n ò tí ì ṣe tán. Say me, I want to share 40 before I leave the field. Stay on the field till 6 o'clock. Be on the field till 7 o'clock. That is how to lead. Be result oriented. Tọ́mọdé kéèyàn wà result oriented, ìtumọ̀ rẹ̀ ni pé o ò máa wo wàhálà tó ṣe. Ẹ á látàárọ̀ láti ń rìn lónù wàláì, ẹ̀rí bí wọ́n ṣe ń làágùn, ẹ̀rí bí wọ́n ṣe ń làágùn, ọ̀ ń làágùn. Ticket 7 péré ló ti pín látàárọ̀ tó ló ń làágùn, ticket 7. Ọwọ́ ń wo iṣẹ́ tó ṣe. You are not focusing on the result. Result mélòó ti generate? Ẹ̀ mélòó ti wá contact wọn tó ti assure rẹ̀ pàwọn ń bọ̀? A result oriented leader doesn't check the time. He only check his list pé how many? Ṣé mo ti kan 50? Èèyàn 50 ni mo gbọ́dọ̀ invite lónìí. If the hall capacity, listen to this, if the hall capacity is 500, hall tẹ́tẹ́ fẹ́ ṣe experience meeting, èèyàn 500 ló lè gbà, èèyàn 500 ló lè gbà. Àwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n ń ṣe rédèrèdè, wọ́n ń ṣe yánmọ́yánmọ́. Nǹkan kọjọ́ pé wọ́n ń sọ̀tẹ̀, kọjọ́ pé wọ́n ń sọ̀rọ̀ ẹ̀yìn, kọjọ́ pé wọ́n ń ṣe rádaràda. Ìwọ sanwó hall, dín hall yẹn gbẹ, ṣe decoration, rọ́jú kò sí everything, gba DJ, gbogbo ticket 500 tó bá nìyẹn. Set the goals that for the next 10 days, I will be sharing 50 every day. I will be sharing 50 every day. Kánípẹ́jọ́ márùn ló kù, I will be sharing 100 every day. Irú rẹ̀ kọ́ ló ń wá sọ́fíìsì wá sí anything mọ́. Tó bá ti ṣe cell meeting tán, bẹ́sí field láti àárọ̀ dilẹ̀ ṣú, different streets, street by street, shop by shop. Tó bá ti ń kírun tán mọ́sálásí, ibi tá ti sàlọ̀ alágàgà, táwọn bá ti ń jáde tó wọ bàtà báyìí, máa mú wọn mọ́lẹ̀ lẹ́sẹ̀ mọ́sálásí, máa bá wọn sọ̀rọ̀ lójú ẹsẹ̀. Kó èèyàn márùn jọ, kó èèyàn 10 jọ, sáré address wọn gbogbo together, gba phone number wọn lọ́yọ̀ kọ̀ọ̀kan in groups, invite people massively. Be sharing 100 every day for the next 5 days. You will have personally invited 500 using ticket. Wàá tún wá lọ kó gbogbo archive name list lóní, blast the message wọn, invite wọn, some percentage will come. Just make sure you get results. Next time tó bá ní experience meeting yá, ẹ àwọn ọmọlẹ́yìn ló dìde wọn pé ẹ leader, tẹ bá dá dídá lẹ̀, yọ dá ṣe ni ẹ̀já ètè bá wọn lọ kó káwọn náà rere ń bẹ̀. They will know you are a serious leader. Kó lọ practice dáadáa. Look, leaders that have been in this business, you don't know how to close. You better go and learn the art of closing. Gba fídíò leader tó mọ̀ kọ́ máa ń close dáadáa, kọ́ máa wò ó lóòrèkóòrè. Go and check total how to close down by Moses Onu. Go and watch as many closing techniques. That is a level 3 leader. As a result, when people follow you because of what you have done for the team, as a result, they create momentum. Can somebody say momentum? As a result of that, big momentum ṣe máa ṣẹlẹ̀ ní business yẹn nìyẹn, and they develop an environment of success which makes the team better and stronger. Ọlọ́run mọ iye ọdún tí mo fi ń san owó hall personally in this business fáwọn team mi, tí mi ò mọ wo ìṣesí àwọn tó yẹ kó jẹ́ leader, tí mo mọ wo tiwọn, tí mo sàn ṣe tèmi fọlọ́run, tí mo ń ṣe é fórí ara mi, mo ń ṣe é. Àwa ni lónìí, a dúpẹ́ fọlọ́run. I have business, kì í ṣe tẹnu. Alhamdulillah. Level 4. Before level 4, listen to this. There are some laws. There are some laws tó máa ń ṣiṣẹ́ fún level 3. Level 3 ní iṣẹ́ ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín yẹn. Ibẹ̀ ni leadership level ló ti bẹ̀rẹ̀ sí conk, ló ti bẹ̀rẹ̀ sí strong. Ó ní àwọn òfin kan out of the various 21 laws of leadership. Ó láwọn mélòó kan that as a level 3 leader you must master.
The laws of leadership at the production level. Level three is called production level. The level of results. Production level. The level of results. Ó máa produce a result ni. You will make things happen. The following laws work for you on level three. So consider them. As a level three leader, wọ́n ní o gbọ́dọ̀ mọ àwọn òfin wọ̀nyí, o dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀, o gbọ́dọ̀ mú un lò, o gbọ́dọ̀ master rẹ̀. Àkọ́kọ́ bẹ́ẹ̀ is called the law of respect. The law of respect. People naturally follow leaders stronger than themselves. People naturally follow leaders stronger than themselves. Your success line may be a PhD degree holder. In fact, your success line might be a professor. He may be a minister or commissioner. But when it comes to this business, you are supposed to be perceived as somebody that is naturally endowed in knowledge, somebody who has built himself more than him. The success line. Àwọn success line gbọ́dọ̀ gẹ́gẹ́ wọ́n lè rí ọ gẹ́gẹ́ bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ rí ọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tó nímọ̀ ju àwọn lọ. Wọ́n gbọ́dọ̀ rí ẹ gẹ́gẹ́ bí ẹni tó good. Tí wọn ò bá rí ẹ gẹ́gẹ́ bí ẹni tó nímọ̀, tó good sí business yìí, tí gbogbo nǹkan yé, tó bá béèrè lẹ́yìn lọ́wọ́ rẹ, ọ̀dá wọn dẹ̀ make sense sí wọn. Wọ́n gbéṣẹ́ fún ọ, wọ́n pe prospect sí ọ, prospect tó ń sorí kúkú tẹ́lẹ̀, by the time tó sọ̀rọ̀ tán, ara rẹ̀ balẹ̀, ó wá register, wọ́n á bẹ̀rẹ̀ sí respect yẹ. So people naturally follow leaders stronger than themselves. Táwọn ọmọlẹ́yìn rẹ bá ń tẹ̀lé ọ, ó mìíràn pé wọ́n ń ráǹfààní jẹ lára rẹ ni. Tó bá ti ń rí ọ gẹ́gẹ́ bíi pé ọ̀rà pé leader yóò develop mọ́ o, àfẹ́ gé nìkankan lára rẹ̀ mọ́ o, kò good mọ́ o, kò mọ tí ń ṣe mọ́ o, you will lose your respect. You lose your respect. Are we learning? Number two, the law of magnetism. The law of magnetism. Who you are is who you attract. Tó bá béèrè lọ́wọ́ yín nísìn, àwọn mélòó la fẹ́ ká ní leader? Mo fẹ́ náwọn ọ̀pọ̀lọpọ̀ leader nínú team mi. Type yes. I want to have a lot of leaders. Mo fẹ́ láwọn èèyàn gidi, àwọn èèyàn tí wọ́n mọ tí wọ́n ń ṣe. Mo fẹ́ láwọn èèyàn tó rí wọ́n pé. Type yes. Mo fẹ́ láwọn tó rí wọ́n pé gan nínú business mi. Àwọn tí wọ́n san mọ́ná, àwọn tí wọ́n good, àwọn tí wọ́n jiná, àwọn tí wọ́n ní vision, àwọn tí wọ́n ní charisma, àwọn tí wọ́n ní confidence. Mo fẹ́ ní wọn nínú team mi. Type yes. Type yes. Mo fẹ́ láwọn èèyàn ńláńlá nínú business mi, àwọn èèyàn tó good, àwọn tí wọ́n mọ ibi tí wọ́n lọ, àwọn tó wọ́n máa múra síṣẹ́. Mo fẹ́ ní wọn nínú team mi. Type yes. Very good. Now, gbogbo àwọn nǹkan tó fẹ́ yẹn, àwọn èèyàn tó fẹ́ yẹn, ìwọ lọ́kọ̀ọ́kọ́ dà á ná. Tó o bá ti dà á, ó mọ rí irú wọn nínú team rẹ. Tó o bá ti da irú ẹ̀, ó lè rí wọn. Kìí ṣe pé tó o bá ṣe rí wọn, tó bá ṣe mistake wọlé, wọ́n padà bẹ́ẹ̀ ta ni. Wọn ò ní respect ẹ tó wá tí wọ́n bá lára rẹ̀. Àwọn pé irú àwọn ta ló wá lé, ta wá lé irú leader dáadáa wọlé, leader tí ò lóòótọ́, leader ló irọ́ ni leader ń pa yìí náà. Wọn mọ̀ pé mo wà wọ́n dẹ̀ sọ pé àwọn travel ni. Tó ti rí pé leader tó ń jalè ni, o lè tẹ̀lé ọmọ. You attract who you are. Who you are is who you attract. There was a day, I normally share this anytime I get to this point. There was a day somebody was in my office, a woman. This is somebody that has never in her life deliberately attended a single training. Ìjọ tó bá attend the training, òun àtọkọ rẹ̀ fẹ́ lọ bìkan ni, mọ́tò ọkọ rẹ̀ wọ́n dẹ̀ gbé lọ. Ọkọ wa lóun fẹ́ attend the training, wọn ni ẹja fẹ́ kẹjọ lọ training yẹn, tó bá ti fẹ́ ká máa gbabẹ̀ lọ bí ìyàwó yẹn. Tó bá fẹ́ jọ lọ òde pẹ̀lú ọkọ rẹ̀ ni màá ń tẹ̀ lọ́kọ rẹ̀ wá sọ. Òun náà register o, ọkọ register, òun náà register, kódà wọ́n register àwọn ọmọ kan. Kò mú business yìí lọ́kùnkúndùn. She is working. Ọkọ didn't have anything much doing. Ó wá lọ fi wá iwájú mi jọ kan nínú ọ́fíìsì, wá sọ pé gbogbo àwọn dáńlá ìwé ní ọ̀sán mọ́ná. Mo wá wò ó gan-an fún ara rẹ̀. I realized that she herself is not summoners. Òun gan fúnra rẹ̀ tọ́lẹ́ nìkan ò sánmọ́ná, òun gan ò sánmọ́ná, òun gan fúnra rẹ̀ ò sánmọ́ná. So guys, who you are is who you attract. The law of picture.
People do what people see. Ẹ mọ invite, ẹ attend the meeting, ẹ ṣe kíní, ẹ ṣe gbá. By God grace, we produce our ticket today, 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 we produce our ticket and we make it available. Gbogbo àwọn tó bá ti sanwó ticket, let them collect their ticket and let them take a picture of themselves. Kí wọ́n display rẹ̀ báyìí. Kí wọ́n wá send ẹ̀ sínú group. Káwọn ọmọlẹ́yìn máa rí i pé àwọn ń lead by example. People do what people see. Nǹkan tó bá ń ṣe làwọn ọmọlẹ́yìn rẹ̀ máa ṣe. Tó bá fẹ́ kó máa attend the training, máa attend the training. Ó fẹ́ kó máa book, máa book. Ó fẹ́ kó máa di leader, wọ́n náà di leader. Ó fẹ́ kó máa serious, wọ́n náà serious. Ó fẹ́ kó máa attend the big event, máa attend the big event. Ó fẹ́ kó jiná, ìwọ náà jiná. People do what people see. Your children may not always listen to what you tell them, but they will always do what you do. Níjẹta, mo wà nínú ilé, mo kàn rí Abdullahi, ó kàn sáré wọlé ní gbùrùrù, ó bá sí ibi tí mọ́mì rẹ̀ gbé kọ́bọ̀ tí mọ́mì rẹ̀ gbé kóló sí, kóló onírin tí mọ́mì wọn fi ń save owó. Abdullahi bá ń roll owó, máa ń roll money. Kí ló ṣe? Olóhùn fẹ́ save owó sínú kóló ni. Ó ní, "Daddy, sẹ́yìn náà ń save ẹ̀ síbẹ̀? Sẹ́yìn náà bá wa ń save?" Mo ní bẹ́ẹ̀ ni. He has seen the mother saving money several times there. He is now also saving his own money. Ó ti bẹ̀rẹ̀ sí ṣe ń tán òbí rẹ̀ ń ṣe. People do what people do. The best way to lead is to lead by example. Are we learning something? Are you learning? The law of victory. Leaders find a way for the team to win. Ah, yeah. The law of victory said leaders find a way for the team to lead, to win. Tí business rẹ bá ń fà, o lérò lẹ́yìn, o ní team, èèyàn bíi 10 wà nínú business rẹ, bíi márùn-ún àbí mẹ́ta àbí mẹ́rin, wọ́n máa wá sọ́fíìsì dédé. They are full timer. Wọ́n wà committed, wọ́n ṣe business. At that level, the onus falls on you to make sure they get results. Gbogbo pàtó bá pè yàn wá, àwọn èèyàn wọ̀nyí register. What you are supposed to do at that level ni pé you will be watchful. Ó fún ó ṣe meeting pẹ̀lú wọn láti òní lọ, gbogbo prospect yín tí wọ́n bá ti ń wá immediately after meeting, after the meeting, make sure you bring them to me personally. Wọ́n sanwó o, wọn ò sanwó o, bring all your prospect to me personally. Kó máa wá dress dáadáa wá sọ́fíìsì, kó máa lo perfume tó gbádùn, kó dress dáadáa, kó shine shoe rẹ. You see, there are some little, little things that matters that can catapult you to the next level as a leader that you do just to help your people to get results. Begin to pay attention. What else can I do that can help my people to get results? So as a leader, help them to win. The law of Big Mo, momentum is the leader's best friend. The law of Big Mo says momentum is the leader's best friend. Tó o bá lérò lẹ́yìn, àmọ́ business rẹ, team rẹ ọmọ ọhó kutukutukutukutu, kí synergy wà, kí excitement wà, kí wọ́n máa sọ pé àwọn ọmọ lẹ́yìn rẹ máa sọ pé ẹ́ lágbájá code 6 lọ́gbà lánàá, kátólà kásẹ̀gbè náà code 8 lọ́gbà lánàá, kẹ́ni kẹta náà pé ah kí ló ṣubú tèmi, kóhun náà máa forí jágbó, kó máa forí so, kó máa fọrùn ṣe, kí kálukú wọn kó máa forí gbára wọn, kó máa sáré, kó máa du pé bọ́ọ̀lù àmì náà ṣe ṣàṣeyọrí, kó máa book kíkankíkan, kó máa challenge ara wọn, kó máa ṣe business launch kíkankíkan. Tí yóò bá ti máa ṣẹlẹ̀ nínú team rẹ, ẹ ṣe leader gidi o. You must create momentum. Tí leader bá ti ní momentum, tí ní momentum bá ti máa ṣẹlẹ̀, káwọn èèyàn rẹ kọ́ máa ṣe business, kí ni wọ́n máa dùn, kára wọn máa yá, kọ́ máa celebrate. Bẹ́ẹ̀ nìkan ṣe ń di millionaire achiever, ẹnìkan di Amazon, ẹnìkan di gbá, ẹnìkan dàwó, ẹnìkan di gold executive, ẹnìkan di, kí gbogbo celebration máa ṣẹlẹ̀ lọ́tún nínú team rẹ. Tó o bá lè ṣiṣẹ́ dé level yẹn, o tí create momentum, bí aláìmọ̀ ṣe ni wàá rí. Meanwhile, kìí ṣe pé ọmọ ṣẹ́, kìí ṣe pé ọmọ business, but o tí create momentum ni ìyẹn. Iṣẹ́ gidi, iṣẹ́ gidi ló máa ń create momentum, kìí ṣe iṣẹ́ ṣúẹ́ṣúẹ́. Ó ṣe ìyálà yaṣẹ́ tí etí rẹ̀ ọmọ gbóná. So ti book kóhùn rẹ̀ hárí. How many of you here ló ti book kí ohùn rẹ̀ hárí? Put it on the back chat box. Just type "I am." O ti book kí ohùn rẹ̀ há. That is the kind of work. O ti invite massively Sí event day and night. Ó invite in the daytime, ó falẹ̀, ó fi ń prepare slide rẹ, ó fi ń prepare, ó fi ń size, ó fi ń prepare bó wàá ṣe present tí wàá lè move àwọn èèyàn, ó fi ń prepare bó wọn ni wàá ṣe close. Ó ń kàwé, ó ń ṣe gbogbo ẹ̀. Ó parí event báyìí, catarrh gbé ọ ní, ibà gbé ọ ní. Ìwọ mélòó, àwọn mélòó láti ṣiṣẹ́ dé level yẹn rí tó ṣe business débi pé stress ìsìnrú jáde sí ọ nímú àbí lẹ́nu àbí létí? Tó o bá ti ṣiṣẹ́ dé level yẹn, you cannot create momentum. Káwọn ọmọlẹ́yìn rẹ rí i pé, ah, leader ti ṣe ìyáláyàṣẹ́ ẹ, catarrh ti mú leader, ibà ti mú leader, ah, leader ṣe èèyàn 100 ní leader lasan ó pè lánàá, ló book lánàá kọ́mìnrin pé, ah, leader ń ṣe ìyáláyàṣẹ́. If you have not gotten to that level, very good. Bashir say, "I lost my voice in the first and second week of my resumption." Yes, that is somebody that really worked hard. That is the if now that you do that kind of thing, if you now have success line and they see you doing it, ó ibi tó ti máa ń wà pa, gbìyànjú kó o láwọn success line kan jòkó kọ́ máa rí bó ṣe ń ṣe báwọn, so that they will be moved, they will be inspired to want to become like you. Wọ́n á rí i pé iṣẹ́ ìpààyàn, iṣẹ́ ló máa ń pààyàn. That's how you create momentum. Ó kọ́ náà bó business, ó pump ẹ̀. Bó ṣe ń ṣe business launch lọ́tún, ló ń ṣe experience meeting lọ́tún, ló ń take part in big event, ló ń la anniversary, ló ń ṣe training, ló ń ṣe kick off training, ló ń ṣe millionaire school, ó ń ṣe speaker bureau, ó ń ṣe gbogbo ẹ̀. Àwọn tí ìwé náà dọ́jọ́ ṣe, wọ́n wá jiná lẹ́ẹ̀kan náà, gbogbo wọn da business bọ́lẹ̀ lẹ́ẹ̀kan náà, ó wá wọlé pù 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 pù, alátìbẹ̀rẹ̀ sí dún gbọ̀ngàn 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 gbọ̀ngàn. Yes, ó ṣẹ̀ṣẹ̀ ní momentum nìyẹn. The law of priority. Leaders understand that activities is not necessarily accomplishment. Mo busy gan, mo busy. Ẹ gbogbo ẹni tó bá busy ní lọ́mọ tí ń ṣe o. Make sure you are setting your priority right. Always do the first thing first. So as a leader, you must learn to do things that are very important in your life. Always apply the 20-80 rules. Focus on the 20% of activities that will generate the 80% of results in your life, in your business, or in your life. The law of sacrifice. A leader must sacrifice. A leader must give up to go up. A leader must give up to go up. Leader must sacrifice ni, leader must ju nǹkan lẹ̀ ni. You will sacrifice your personal money, your privacy, your convenience, your comfort, your comfort. At a time, mi ò ní single AC wóró kan. Listen to this. Mi ò ní single AC wóró kan. Fáànù méjì tí mo ní gbogbo inú ilé mi, méjèèjì ti dẹnu kọlẹ̀. Mi ò dẹ̀ rà míì, mo ti túnṣe túnṣe túnṣe. Èmi gan ti sú mi láti máa túnṣe. Ẹ máa gbọ́, fáànù tí mo ń lò nínú ilé mi ní pálọ̀ àti yàrá, fáànù ti dẹnu kọlẹ̀, mo ti túnṣe túnṣe. Mo dẹ̀ ra AC mẹ́jọ fún ọ́fíìsì, AC mẹ́jọ, and each one cost me about 100,000. I spent about 800,000, almost ₦1 million láti ra AC to our Agbeka office that time that we transfer to the office that we have now. Mo dẹ̀ ra AC mẹ́jọ, mo dẹ̀ ra generator. Listen to this o, mi ò ní generator nílé tó gbádùn. Mo wá ra Lister. Lister tí mo rà ní about ₦1 million, bought it about one point something million, about 1.1. Mo dẹ̀ gbé kalẹ̀ ní second hand. Mo wá ra diesel sí lọ́sọ̀ọ̀sẹ̀. Time yẹn wọ́n ń ta diesel níbi 500, 600. Mo ra diesel tó fi pé diesel fi wọ 800 at a time per litre. I was buying diesel and we are using that 27 kVA diesel generator. A fi ń power gbogbo eight AC for our office. Tẹ́ bá dé ọ́fíìsì wa báyìí, ó ń tutù yìí. Àwọn èèyàn ń gbádùn, wọn ń book under a very conducive environment. But ilé mi ń gbóná. Ìyàwó mi dẹ̀ hate ooru. Èmi lè sùn ní oorun kí n má complain. Bọ́lá ṣe dé mi nìyẹn. And yet my ọrùn àwọn ọmọ mi sú.
Tóru mú wọn nínú ooru, tóru gbogbo wọn ara wọn yí. But I bought AC for the office. That is a sacrifice. Sacrifice. So as a leader, you must sacrifice for your team. You must sacrifice. That is just one out of so many sacrifices that I'm still doing up to today to empower my people. The law of buying. People buy into the leader, then the vision. Ọ̀fẹ́ káwọn èèyàn tẹ̀lé ọ. Àwọn èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ rí ọ gẹ́gẹ́ bí leader gidi náà kí wọ́n tó tẹ̀lé vision rẹ. Tó o bá ti rí ọ gẹ́gẹ́ bí leader gidi, o ò lè tẹ̀lé vision rẹ. Level 4. We are rounding up now. If you are learning, you are still following, oh, tí jádànù, type "I am learning." Oh, tí jádànù, you are still active. You are really paying attention. You are paying attention. Oh, tí jádànù, type "I am learning." I am learning. You know those who are really learning, who are really following. Tó bá ti ń sọ ni wọ́n ti máa respond. I am learning. I am learning. I am learning. Very good. I can see those that are learning. I can see your names. I can see your name. I can see the likes of Pro Bashir Shitu, eh? Salmat Ayo, Fatai Adeyemi. Can see those that are really learning. Rahim Olayemi, Mustafa Sofiat, Azan Suleiman. I can see those who are learning. Fatai Adeyemi, yes. Shehu Soli Eleni, Omotayo, Ajamu Sarah, Abiodun Oloyin, Odunlami. I can see those who are really learning. Lawrence Jiwa Mashood. I can see those who are learning. Isa Saratu, Ture, can see those who are learning. Jamiu Jimba, I can see those who are learning. Bashir Shitu, I can see those who are learning. I can see those. Victoria Ayobami, yes. Abdurrafiu, yes. I can see those who are learning. Babatunde Taye, yes. Sarumi Aziz, hey, hey, hey. My goodness. I can see those who are learning. Oh God. I'm seeing some powerful, powerful names here today. Some powerful, powerful names of those who are learning. Promuniro say, "I'm learning." Leaders. Hey. See, à ń sọ level lọ́wọ́ ni o, level leadership là ń sọ lọ́wọ́, àti sọ àwọn òfin 21 tí leader gbọ́dọ̀ máa tẹ̀lé, tó gbọ́dọ̀ máa tẹ̀lé, tó gbọ́dọ̀ máa follow, àti sọ̀rọ̀ òfin 21 irrefutable laws of leadership. Tó yẹ pé o gbọ́dọ̀ máa lo consciously gbogbo 21 laws yẹn báyìí. Level lásán láyé ń sọ̀rọ̀ nípa rẹ̀, ẹlòmíì kan ti mọ ara rẹ̀ ìpè ah, level 2 lòún wà. Ṣàṣàlàyé tó máa ń dé level 3. Àwọn tó bá dé level 3, wọ́n ti gbọ́dọ̀ ti jiná. Level 3, level of result. Èèyàn mélòó ló ti di millionaire lọ́dà network rẹ̀? Èèyàn mélòó? Tí wọ́n gan bá ti di millionaire, ó ti make 1 million. Ẹnìkan kan lọ́dà network rẹ̀ ò tí di millionaire, ó tí succeed o, ó tí ṣiṣẹ́ o, until tí wọ́n náà bá ń ka millionaire. Èèyàn mélòó ló ti make 100,000? Kátà tí bí pẹlẹbẹ ká fi kọ́kọ́ bẹ̀lẹ̀. Èèyàn mélòó ló ti make owó? Ó ti make 7,000 matching. I know one person. Hello, I know one person in this business. I will not mention her name. The person know herself. If you check her DTC, she personally sponsored all our people by herself. All these are people, none of them, not a single one person has sponsored one person. Òun ló ń kó wọn wọlé, àwọn ò kó yẹn wọlé. It's not a good record. Ẹnì yẹn kàn gba direct referral, ó ń gba direct referral, ó ń gba matching. That is the end. There are two of them like that that I know in this team. Àwọn mi náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o tún mo lè má mọ̀ torí team mi tóbi, but I know two people. I know them very well by their names. Obìnrin làwọn méjèèjì. Tẹ́ bá ti rí wọn lọ́fíìsì, wọn mẹ́yàn wá ni. Wọ́n mẹ́yàn wá, wá sanwó. Tẹ́nìyẹn bá ti sanwó, tó bá ti rẹ́sà báyìí, bẹ́ẹ̀ ni yóò ṣe ṣe KSG kọ̀ọ̀kan wọn, yóò ṣe ṣe IPO, kò sí kí ni jẹ́ bẹ́ẹ̀ ẹ́ incubation, kí ni jẹ́ incubation, kò sí tó kàn wọ́n. Ẹnìyẹn take part big event, business launch, kò ṣe kan rí, kò ṣe business launch fẹ́ni kankan rí pé gẹ́gẹ́ bí leader o, ọwọ́ ayẹyẹ my success line, ọ̀ya ẹmú date ìjọ business launch yìí, ọwọ́ ṣe business launch fún wọn. Ẹnìkan náà wá register lọ́ndẹ̀ ẹnìyẹn, òun náà wá make direct referral bonus 5,000.
Ẹni yóò ṣe rí. What kind of level leader do you call that? You have to pay attention. Pay attention to your people. Are they making money? Táwọn kan bá make owó, táwọn kan ò make owó, ó lè indicate pé òun ṣe iṣẹ́ títí ẹ. Àwọn ẹni yẹn tí wọ́n make owó làwọn ló kù sí lọ́wọ́. Àwọn ló gbọ́dọ̀ fi ọwọ́ ara wọn tú ara wọn ṣe. O support àwọn yòókù, bó ṣe support òun náà lọ support àwọn yòókù. Àwọn yòókù ní result, òun lọ́kọ̀ tí ò ní result. Ó lè jẹ́ òun lẹni tó kọ̀ tí ò wà responsible. Bóyá òun ló ń jàǹbá ara rẹ̀ lẹ́yìn tálùbáríkà ò ṣe wọṣẹ́ rẹ̀. Bóyá èrò rẹ̀ ọ̀dà, bẹ́ẹ̀ ọ̀gá bá dá gan, yóò ní kọ́ mọ́ make owó, yóò make owó. Ọkọ̀ lè mọ́ sustain yẹn ni, nítorí àwọn ọmọlẹ́yìn rẹ̀ gbọ́ padà rí pé èèyàn tí ò dá ni wọ́n dẹ̀ padà lẹ́yìn rẹ̀. Yóò make owó. Téèyàn bá dá, tó láburú, tí ó wà sincere, tó lack integrity, tó pọ̀ lè ní máa ń ja àwọn ọmọlẹ́yìn rẹ̀ lólè, ó máa ń jí product wọn. Tó bá bá wọn gba package, yóò jí. Tó bá bá wọn gba bákọ̀dà, yóò jòkó lé mọ́lẹ̀, kò ní pè wọ́n. Ètí bá máa ń jalè yóò make owó bọ̀, kò lè lẹ́yìn, èyí ń dájú. Kò dẹ̀ lè ní business, kò lè ní residual income, yóò ṣiṣẹ́ kú ni, torí kò ní lè sustain àwọn èèyàn rẹ̀. Àwọn tọ́lọ̀ bá fẹ́ kẹ́ nínú team ẹ̀, tó bá dúró one sided ní business ẹ̀ máa jẹ́ leg kan náà padà giant. Ibẹ̀ làwọn olórí ó ti mọ wá dìde nínú team rẹ̀, àmọ́ òun fúnra rẹ̀, business ò ní balance láéláé. Tí bá make owó díẹ̀ díẹ̀, yóò kàn máa make owó oúnjẹ ni. Pay attention to all of these things. Pay attention. Make sure you are helping your people, you are empowering them, you are supporting them to make money. Even ẹranko dábà á pa ẹranko míì, á dẹ̀ jùlẹ̀ fáwọn ọmọ rẹ̀ pé kó máa jẹ, like the likes of lion, tiger. You see them, they will get a prey and they will drop it for their children to feed on. Ẹyẹ yóò lọ wá oúnjẹ níta, yóò mọ wá lọ fún ọmọ rẹ̀ nínú nest tó wà. Bó o ní wọ́n tó wá jẹ́ èèyàn tọ́lọ́run dá, tọ́lọ́run dá ẹ dá ju gbogbo ìtọ́lọ́run dá lọ, ó wá pe èèyàn sínú business, oníkọ́ wá sóríire, ìwọ sì ti make owó lórí pípè tó pè wọ́n yẹn. Ọ wá ṣe ìgbìyànjú káwọn ọmọlẹ́yìn rẹ̀ náà make owó, àmọ́ oní genuine, you have excuse that you are calling genuine. Whatever excuse you have is not a genuine excuse. You are a wicked human being. You have tọ́ba ní kọ́ lọ ẹni tó wà wicked, ọ̀dájú èèyàn, tọ́ba ní kọ́ lọ pẹ́ nìyẹn wá tètè náà wọ́n pè mí nìyẹn, má wùlẹ̀ dára yín láàmú, èmi ni mo dájú jù, gbogbo àwọn ọmọlẹ́yìn mi, èmi make owó lórí wọn, àmọ́ àwọn ò make owó, ìwọ lọ dájú. Èmi ò ṣe gbìyànjú kí wọ́n make owó, èmi lọ dájú. Tọ́ba ní kọ́ gbọ́ dájú wá, ìwọ lọ dájú. Level four. Level four. I have less than 10 minutes to round up. Level four. People development. The level of production. The level of production. This level, the level of reproduction rather. Level three, the level of production. Ibẹ̀ yẹn ló ti máa rep àwọn èèyàn rẹ láti máa ní results. Ọ̀nà wọn lọ́kọ́ máa make owó. Àmọ́ níbi bíi yàtọ̀ sí pé òun make àwọn èèyàn rẹ make owó, ó máa sọ àwọn èèyàn rẹ di leader, ó máa ṣe wọ́n jiná. The highest goal of leadership is to develop leaders, not gain followers or do work. Ibi bí ìlọ́mọ sáré bóòlù àwọn ọmọlẹ́yìn mi ó ṣe di leader, bóòlù àwọn ọmọlẹ́yìn mi náà lè máa dá big event ṣe, bóòlù àwọn ọmọlẹ́yìn mi ó ṣe máa dá business launch ṣe láì kàn mí lọ́wọ́, láì kàn mí lẹ́sẹ̀. Ó dídì pé wọ́n. See, anybody that you are calling yourself a leader, you are calling yourself a leader because you are a coded leader. You are calling yourself a leader because you are a mastermind leader. You are calling yourself a leader because you are a speaker bureau or you are a closer, you are a certified speaker bureau. But you have never ever spent your personal money to do something to develop your people, to support your people. Ó wọ ọ̀kadà láti lọ fi ṣe business launch fáwọn èèyàn rẹ rí. Ó rọpò sí mọ́tò láti lọ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn rẹ rí. Ó ra ìwé láti kà á kọ́ wá kọ́ àwọn ọmọ rẹ rí. Ó pe àwọn ọmọ rẹ sọ́dọ̀ rí. Yàtọ̀ sí training tá a máa ń ṣe general. Ó dá wọn pè ní kọ́ kọ́ wọn ní nǹkan ọ̀kan rí. You are not a level four leader. Pé Eléyìí tí mo ṣe yìí o, èmi mo fọ ara mi ṣe training eléyìí, èmi mo fọ ara mi prepare rẹ̀, èmi mo fọ ara mi organize ẹ̀. Big event eléyìí kìí ṣe team ló ṣe, èmi mo organize ẹ̀ fáwọn team mi. Ọ̀dá ṣe big event rí. Since end of last year, some calibers of leaders, some generations of leaders, they have been single-handedly organizing big events for their own immediate team. Àwọn tí wọn lè dá ṣe, wọ́n ti ń pair up bí èèyàn méjì mẹ́ta, wọ́n ń ṣe big events fún ara wọn tá ń pè ní experience meeting. Is the idea is to expand in suburb. We are taking the oríire yìí, we are taking it closer to people. Gbogbo bàtà bá wá ń ṣe big event, àárín ìlú láti máa ń ṣe lówó àti wọkọ̀ wá sí ìgboro bíbí, ó lè ní wọn la. Àwọn kan bẹ ní side ọ̀nà ẹyẹ ń kọrin, àwọn kan wà lọ́nà Amọ́yọ̀, àwọn kan wà níwájú Ṣàngó lọ́hùn, ní Òkè Òyì lọ́hùn. Gbogbo àwọn tó wà lọ́nà jì lọ́nà jì lọ́nà jì yìí, Ìlọrin náà ni. How do you take this oríire to their close, to their door, to their doorstep? That is what we call experience meeting. Taking it to suburb, taking it to distant place and present to them. Oh, that's a kankan rí ní team rẹ. Oh, bẹ́ẹ̀ pẹ̀lẹ́ yẹn kan kájọ ṣe kan ní àbẹ́yẹn mẹ́ta kájọ ṣe rí. Wọ́n náà wọ́n wá ń pè leader, wọ́n náà ń dáhùn. Shut up your mouth o, you are not a leader. You are not a leader. You are a follower. Ṣé wọ́n tọ́ ń fọwọ́ sùn lórí kó tó participate in the team wide event? Ìwọ lọ́wọ́ adágbà hall. If you are not a good follower, you can never be a good leader. You have to be a good follower first. Ìgbà tá à ń dá team event, kí ló ipa àwọn ló ń kó mbẹ́? Ipa àwọn ló ń kó mbẹ́? See, I want to give you an assignment. Go and check all the leaders. Àwọn leader tí wọ́n ń ṣe event lọ́wọ́lọ́wọ́ fúnra wọn nísìnyí, tí wọ́n ń dá ṣe experience meeting. Those leaders that are doing experience meeting in different areas, new satellite town and others. Àwọn tí wọ́n ń dá ṣe yẹn, àwọn ni àwọn tí wọ́n ń participate in the general team wide actively. Àwọn tó pé bí mo bá ṣe ń gbé gbá ni wọ́n máa ń gbá wọn, àwọn ni wọ́n wúlò fórí ara wọn lónìí. Àwọn tí wọ́n ń ṣe tọkàntọkàn, kìí ṣe wọ́n tó pé ìjọ event ìtọ́ jẹ nìkan ló fi ń participate. Tó bá ti ra ticket, tó bá ti invite, kò sí committee kankan tó mọ́ wà nù ẹ̀. Tó bá fọkàn rẹ sí committee náà, ò ní lè sọ pé yóò kọ mi, àmọ́ ò ní wúlò ní committee ẹ̀, wọn ò lè rí pa rẹ̀ kankan mẹ́. Ó lè ti dé event center ni, ọ wàá yọrọ wá, iṣẹ́ rẹ̀ ò lápá ní reception, wọn ò mọ̀ as a champion in reception. There are some leaders láti mọ̀ lórí pé, ah, when it comes to receptionists in big event, they are always there, to the extent pé wọ́n even the supervisor for other people. They have been doing it consistently. When it comes to usher, àti àwọn kan tó ń good sí. When it comes to traffic, àwọn kan wọ́n good sí. Security, àwọn tó ń good sí. Ẹ lọ ṣe research yìí dáadáa. Gbogbo àwọn tá a ti mọ̀ tí wọ́n ń champion security, tí wọ́n ń champion traffic, tí wọ́n ń champion meeting after meeting, tí wọ́n ń champion reception, tí wọ́n ń champion technical crew, tí wọ́n ń champion presentation crew, àwọn ni wọ́n ń dá ṣe big event fún ara wọn lónìí. Àwọn ni wọ́n ń dá ṣe big event. Àwọn ni wọ́n ń wúlò tó ń ṣàǹfààní fún ara wọn lónìí. They were once good followers. Now they are great leaders. They are leading their team well. They are helping their team to get results. They are producing leaders. They are very soon will be producing millionaires. Even some of them have started producing millionaires. Change your ways. Be committed to changing your life in this business. Be committed. Secretary ò ti máa gbóná jù báyìí. Mo ti pa ara ti ń ta àwọn kan, o respond mọ́. Ara ti ń ta wọn, wọn mọ́ follow mọ́. Mo ti sọ bẹ̀rẹ̀ pé ẹ tó bá mọ̀ pé ara àwọn ò ní lè gbọ́ òótọ́, kọjá o, kọjá dànù. Good leaders on level 4 invest their time. God bless you. I see those who are really following. Yes, I can see those who are following. You don't need to take it personal. All these things I'm saying, kódà tó bá bá ẹ wí, tó bá bá yín wí, ẹ gbà á mọ́ra, ẹ kàn change. Fáńfààní. They invest their time, energy, money, and thinking into growing others as leaders. Ìwọ tó bá fẹ́ jẹ́ level 4 leader, ó gbọ́dọ̀ ná owó, ó gbọ́dọ̀ ná ara, ó gbọ́dọ̀ ná attention, ó gbọ́dọ̀ ná energy síwájú. Ó máa ṣe research bó ṣe train wọn. Ó máa fowó ra gadget kó máa ṣàǹfààní fáwọn ọlọ́fẹ̀ẹ́ káwọn ọmọ mẹ́kẹ́ wọn tó máa dá sápò. Ó dẹ̀ máa sọ fún wọn pé mò ń ṣe fún yín fúngbà díẹ̀ ni o. Tó bá dásìkò kan, ẹ̀yin náà gbọ́dọ̀ máa ṣe fún ara rẹ̀, máa ṣe fáwọn ọmọlẹ́yìn.
Táwọn máa ń kí ọ pé ẹ dáwọ́ ẹ daddy ẹ mummy ẹ mọ̀ kó ẹ kú náwó, leader ẹ mọ̀ kú náwó, ẹ sọ pé. People follow because of what you have done for them. People will follow you at this level because of your relevance in their life, because of the role you have played in their destiny. The practice of identifying and developing people is often a catalyst for bringing out the best in the team. At this level, wọ́n ní gẹ́gẹ́ bí leader, ó gbọ́dọ̀ ní ojú nínú team rẹ̀ mọ̀. Ẹ tó bá ti ní kó sípá, wọ́n ní máa náwó náírà fún wọn. Àwọn tó bá wà willing, àwọn tó wà teachable, àwọn tó wà hungry, máa support wọn. Spend money on them, spend energy on them. You will gain it. Help them to become leaders. Level 5, the pinnacle. Somebody say the pinnacle. The pinnacle. Oh yeah, put it on that one. Say the pinnacle. The pinnacle. The pinnacle is the highest level of leadership. Ìpele tó ga jù níbi ìmọ̀ ṣe aṣíwájú. That is the level of respect. The level of respect. It's not like the level of right. It's not like the level of relationship. It's not like the level of production. It's not like the level of reproduction. It is called the level of respect. Ó ti gba gbogbo àwọn tí mo sọ, ó ti gba gbogbo bẹ̀ kọjá. Ó wá dé level pé dandan ni àwọn èèyàn gbọ́dọ̀ respect yẹn ni. Àwọn success line yẹn gbọ́dọ̀ respect yẹn ni. Kìí sọjọ́ orí ni wọ́n mọ̀ respect lórí lọ́dọ̀ rẹ lórí rẹ ní that time yẹn. Not yes, the pinnacle. Kìí sọjọ́ orí ni wọ́n respect lára rẹ. Ìmọ̀ ni wọ́n respect lára rẹ. Discipline ni wọ́n respect lára rẹ. Ìkóra ẹni níjàánu. Kóra ẹni níjàánu. Discipline ni wọ́n respect. Èsè leader rádaràda tí máa ń jalè, tí máa ń ṣe jàmbá, tí máa ń ṣe sìná. Wọ́n kó àwọn success line rẹ mọ́lẹ̀. Nonsense yánmọ́yánmọ́. Wọ́n ṣe wọ̀sọ̀wọ̀sọ̀ pẹ̀lú ìyàwó ìyàwó. What kind of nonsense leader is that? That kind of leader cannot command respect. Level of respect. The pinnacle leader seems to bring success with them wherever they go. Àwọn tó bá dé highest level yìí, tí wọ́n ti ṣera wọn jiná, tí wọ́n ti produce ọ̀pọ̀lọpọ̀ leader, tí wọ́n ti ní track record of absolute honesty and integrity, people will naturally respect them for what they have established. Tí wọ́n wà consistent with what they are doing and committed and continually sacrifice over and over. That is how you earn respect of your team. At that level, they have created a movement. Ó ti kó pé team, wọ́n ti ń create a movement. Ìjọ gidi tó ti strong, tó ń grow naturally. It takes a lot to be able to develop other leaders so that they can reach level 4. That is what level 5 leaders do. Iṣẹ́ rẹ at this level ni bóòlù àwọn ọmọlẹ́yìn rẹ ló ṣe máa produce leader. Bóòlù àwọn ọmọlẹ́yìn rẹ ló ṣe máa produce leader. You have to be helping them to be reproducing. Let me, ẹ jẹ́ kí n ju àṣírí kan lẹ̀ fún some of you that are coded leaders here. Are you listening? All the coded leaders that are here, all the coded leaders that are here, all the coded leaders, type yes. All the coded leaders, all the coded leaders. Yes, I can see GW. Just type your code. Type your code. All the coded leaders that are here, type your code. Type your code. HA, good. GW, HA. Yes, I can see the two of you. Which other coded leader? It's a shame for any coded leader that is not here today. It's a shame. Go for our coded leader tí ò sí bíbí lónìí. It's a shame. Without cogent reason. Which other coded leader? Does it mean there's only two coded leader that is here? Send in your code. I want to drop a special message for the coded leaders. Coded leaders. HA, GW, EL. Where are others? Ogbelo, only mẹ́ta. Coded leader mẹ́ta nìkan ló wà níbí. Tọ́, àjẹpọ̀ àwọn yòókù kan join lásán. They are busy doing something else. Okay, allow some people, they are conducting big events today, so they are already busy with their big event. Please, every coded leaders that are not here, every leader that are not here today, they must come back and watch this video. I'm going to post immediately after this story. I'm going to post it on our YouTube channel. And every one of you, I advise you to come over and watch this over and over. Subscribe to that YouTube channel so that anytime I drop a new training, you get notification. Subscribe and turn on the notification. Like it and share it among your success lines. If you are a coded leader, If you are a potential leader, you are a speaker bureau for years, you are supposed to have your own special training for your own people. You are supposed to have your own special training for your own people. If you do not have a special training once in a week, ó kéré jù nìyẹn, once in a week, tó o bá ní special training fáwọn èèyàn rẹ, you will be limited. Ibi ó níbi tí growth rẹ àti team rẹ ó dé, ibẹ̀ ni ó mọ, kò ní kọjá bẹ́ẹ̀. You are supposed to get a level where you have your own personal office. Personal office. Think big. Stop thinking small. In a street tí ò wọ́n jù, street yẹn lè mọ dá. This I'm cutting soap for you now. I'm cutting soap for you because when you tell people get office, their mind will just be thinking of a big office along Taiwo Road, Unity Road, Stadium Road. Ah, it costs hundreds of thousands of naira. I cannot afford it. No. The office can be a shop in your street tí ó jìnnà sílé rẹ àbí tí ó jìnnà sádùúgbò rẹ ṣá, in a place that will not cost you much money, that every of your success line will come there to learn one or two things from you once in a week. Kódà tó bá ń ti ṣọ́ọ̀bù yẹn pa, ó ti gẹ ó ti. Àwọn carpenters, àwọn ọlọ́kadà, wọ́n máa ń nílé ẹgbẹ́. Àwọn ilé ẹgbẹ́ yẹn, tẹ́ bá wọ́n máa ń tipa lọ́pọ̀lọpọ̀ gbà, àmọ́ láàrin ọ̀sẹ̀, ọ̀pọ̀lọpọ̀ máa ń wábẹ̀ láti wá ṣe meeting. Àwọn ilé ẹgbẹ́ mi kan sì ń bẹ, tó máa bá lọ, tó bá bọ̀, wọ́n fàbọ̀ síbẹ̀, wọ́n sinmi. Wọ́n náà you are using to start an office. Make your home your own office where you usually for planning, for accountability review, for KPI session with your team. You take records. How many people did you sponsor this week? How many people did you book? Níbo lẹ bá ṣẹ́dé? Níjọ́ wọ́n fẹ́ ṣe experience meeting rẹ. Start challenging your people to live up to standard. Where you coordinate your team, where you manage your team, where you plan for your team, where you motivate your team, where you train them to become leaders. Okay, training tá a ṣe lánàá, kí ni gbogbo yín understand pẹ̀lú training tá a ṣe lánàá lọ́fíìsì? You are still coming to the general office with them, but you have a special office ibi tó ti ṣe àwọn èèyàn rẹ jiná extra. That's what it's supposed to be. The individuals who reach level 5 lead so well for so long that they create a legacy of leadership in the organization they serve. That is level 5 for you. You become a top leader. You become a top earner. You become a charismatic leader. You become a respected leader. You have produced as many millionaires. You have produced as many top earners. You have produced millionaire achiever, Amazons, monthly millionaire, and so forth. You have produced gold executive. You have produced silver executive. You have produced global ambassadors. You have produced even Ruby global ambassador. You have produced global diamond, I mean diamond global ambassadors. You become Hall of Famer. Those are level 5 leaders, the pinnacle, people in the pinnacle, the zenith, the top, the apex level of leadership, the level of respect. Guys, those are the 5 levels. Now that you know the map on the leadership journey, you have the map. Àti fún ọ ní map báyìí, ó kù kó o máa ṣiṣẹ́ consciously láti máa build ara rẹ. And by God grace, in our subsequent training, I will start giving trainings on the 21 laws that you must master and follow and practice to become a top leader. It is called the 21 Irrefutable Laws of Leadership by John C. Maxwell. Even this one that I've just given you is a training from John C. Maxwell. It's a book from John C. Maxwell. Go and get a copy for yourself. Go to the nearest bookshop and go and buy. What I've just given you today is just the tip of the iceberg. I just give you summary of it. Go and read the details of this book. It's a book that you must have in your library. It's a must have. God bless you. And this is where I'll be drawing the curtain for today's training. See you on the other side. God bless you all.
All right. Leaders in the house, if you have catch fire, you